Kájókòó mẹ́ta pé sallallahu alayhi wa sallama.
Torí àsìkò tí ó ti lọ.
Nítorí àsìkò tí ó ti lọ yìí.
Àti tí a ní tí a tún fi àsìkò náà ṣe.
Àti tó pọ̀ ta ní tí a tún fi àsìkò náà ṣe.
Àwọn olóore wa pọ̀.
Àwọn olóore wa pọ̀.
Tá a máa ṣàdúrà fún wa.
Tí a máa ń ṣàdúrà fún wa.
Bàbá wa Sheikh Adam.
Bàbá wa gba Sheikh Adam.
Bàbá wa Sheikh Kamaluddin.
Bàbá Sheikh Kamaluddin Al-Adabi.
Bàbá wa Alágbàjì.
Bàbá wa Alágbàjì.
Bàbá wa Gbàgídọ́mà.
Bàbá wa Gbàgídọ́mà.
Àfa ní Sóró.
Àfa àgbà ní Sóró.
Àfa ní Bàdéǹdè.
Àfa àgbà ní Bàdéǹdè.
Àfa wa lọ́jà gbọ́rọ̀.
Àfa wa lọ́jà gbọ́rọ̀.
Ní Gbódòfún ní.
Ní Gbódòfún náà.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn àfa
Wọ́n á dé àwọn àgbàlagbà ní gbágbá níyà yìí.
Àwọn àgbàlagbà nílé wa ń lé gbágbátá wa ń bẹ̀ yìí.
Èdè ilé kejì wa ní ilé ìyá àbí.
Délé kejì ní ilé ìyá Ládífá.
Ẹ wá kárí gbogbo àwọn ẹni Ọlọ́run.
Ẹ wá kárí gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ nílé kó wá wá.
Ẹ tí wọ́n ṣẹ́kó wálẹ̀.
Tí wọ́n ṣẹ́kó wálẹ̀.
Alibarika wọn là ń jẹ.
Alibarika wọn là ń jẹ.
Alibarika wọn là ń lò.
Alibarika wọn náà là ń lò.
Àwọn náà ń lo alibarika fáálímì.
Àwọn náà ń lo alibarika fáálímì ni.
Èyí tí ó sọ fún Ọlọ́run pé kó ṣe ìlú yìí báyìí.
Èyí tí wọ́n sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run ṣe ìlú yìí báyìí.
Ọlọ́run sì gbà.
Ọlọ́run sì gbà fún wọn bẹ́ẹ̀.
Ọlọ́run sì gbà.
Ọlọ́run sì gbà bẹ́ẹ̀.
Ọlọ́run sì gbà.
Ọlọ́run sì gbà.
Dáwúlà Ìlọrin.
Dáwúlà Ìlọrin.
Ìjẹni Ọlọ́run ló pilẹ̀ rẹ̀.
Ìjẹni Ọlọ́run ọba ló pilẹ̀ dáwúlà náà.
Gbogbo òlú yòókù tí ń bẹ.
Gbogbo òlú yòókù tí ń bẹ.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Wọ́n wẹ̀ wọ́n sí Màlẹ́ ni.
Awẹ̀ wọ́n sí Màlẹ́ ni.
Àmọ́ Ìlọrin yà yìí.
Àmọ́ Ìlọrin yà yìí.
Èyí tó pilẹ̀ rẹ̀ ní Màlẹ́.
Òun pilẹ̀ pẹ̀lú Màlẹ́ ni.
Ìmàlẹ́ yẹn kẹ́límà yẹn orúkọ ìlú Mali òun ni ẹ̀sìn yẹn wá láti Mali, òun ni Islam láyé Mansa Musa of Mali. Wọ́n mú Islam wálẹ̀ Yorùbá níyà yìí ni wọ́n fi ń pè Islam lẹ́sìn Mali.
Ìmàlẹ́.
Ẹ̀sìn Mali.
Ẹ̀sìn Mali.
Ó ti yé àwọn àgbàlagbà tí wọ́n gbà á.
Àwọn àgbàlagbà tí wọ́n gbà á.
Tí wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Tí wọ́n ń ṣe ẹ̀sìn náà bẹ́ẹ̀.
Tí wọ́n fi káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Tí wọ́n fi wá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Nínú wọn.
Nínú wọn.
Àwọn tó lọ Abẹ́òkúta.
Àwọn tí wọ́n lọ Abẹ́òkúta.
Àwọn tí wọ́n lọ Ìjẹ̀bú.
Àwọn tó lọ Ìjẹ̀bú.
Àwọn tí wọ́n lọ Ifọ̀.
Àwọn tó lọ Ifọ̀.
Àwọn tó lọ Oǹdó.
Àwọn tó lọ sí Oǹdó.
Àwọn lọ Ọ̀wọ̀.
Wọ́n lọ Ọ̀wọ̀.
Wọ́n lọ káàkiri.
Wọ́n lọ káàkiri.
Ni wọ́n fi máa pè wọ́n, máa pè wọ́n ló kọ pé àfọwọ̀.
Náà fi máa pè wọ́n ní àfọwọ̀.
Àfàjẹ̀bú.
Àfàjẹ̀bú.
Àfà kínní.
Àfà Àfọ̀.
Àfà Àfọ̀.
Àfọ̀ Oǹdó.
Ẹ lọlé àfà kínní, àfà Torí bí tí wọ́n ṣe dá wà lọ.
Lọlé àfà alágbájá. Nítorí ibi tí wọ́n ṣe ìjẹ́sọ́ Ọlọ́run ọba lọ.
Tọ́lọ́run fi wá ní kí ó kalẹ̀ débi tó kalẹ̀ dé.
Tí Ọlọ́run fi wá ní kó kalẹ̀ débi ó kalẹ̀ dé yìí.
Gbogbo bí wọ́n bá ti kéwú láyé.
Gbogbo bí wọ́n bá ti kéwú láyé.
Ìlọrin ò ní kọmíṣàn mẹ́.
Ìlọrin ó máa ní kọmíṣàn níbẹ̀.
Gbogbo òlu tí wọ́n bá ti ń fa ayé Al-Qur'an.
Gbogbo òlu tí wọ́n bá ti fa ayé Al-Qur'an láyé.
Àbọ̀ bá ti ń jòkó kọ́ máa ń kéwú.
Tí wọ́n bá ti jòkó kọ́ máa ń kéwú.
Ìlọrin gbọ́dọ̀ ní interest kọmíṣàn àbí kílẹ̀ mọ́ kábẹ́ kan.
Ìlọrin gbọ́dọ̀ máa ní èrè.
Ó gbọ́dọ̀ ní tiẹ̀ tí wọ́n máa dá.
Ó gbọ́dọ̀ ní tiẹ̀ tí ó máa jẹ níbẹ̀.
Wọ́n rà bí wọ́n bá ti ń dó lérí mẹ́mbà rí ṣe kútùbà láyé.
Kọ́dà bí wọ́n bá ti ń dúró lérí mẹ́mbà rí ṣe kútùbà láyé.
Ìlọrin ò ní mbẹ̀.
Ìlọrin ó máa ní kọmíṣàn ńbẹ̀.
Wọ́n bá ti gba máìkì mú ṣe kọ́lá Allahu kọ́lá Rasulu láyé.
Ibi wọ́n bá ti ń gbá máìkì mú ṣe kọ́lá Allahu kọ́lá Rasulu láyé.
Ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ìlọrin ò ní kọmíṣàn ńbẹ̀.
Ìlọrin ó máa ní kọmíṣàn ńbẹ̀.
Wọ́n bá ti ń ṣe tàṣọ́wùfù láyé.
Ibi wọ́n bá ti ń ṣe sáwíà láyé.
Ìlọrin ò ní kọmíṣàn ńbẹ̀.
Ìlọrin ó máa ní kọmíṣàn ńbẹ̀.
Kọ́dà bẹ́ẹ̀ yẹn bá gba dókítà lónìí bí mímọ́ Ìlọrin nílùú kan, Ìlọrin gbọ́dọ̀ ní kọmíṣàn ńbẹ̀.
Bó o gba dọ́kítọ́rẹ́tì nínú mímọ̀ lónìí nílùú kan, Ìlọrin ó máa ní kọmíṣàn nínú ìgbà dọ́kítọ́rẹ́tì rẹ̀.
Kò séyìí tí ó yọwọ́ Ìlọrin pé Ìlọrin yẹn sáfà wọn.
Kò séyìí tí ó yọwọ́ Ìlọrin kó nu ayé òun pé wọ́n sàfà òun.
Ọba ní wọ́n yẹn sáfà wọn, àti máa jẹ́ àfà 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 rẹ̀.
Bó bá ní wọ́n sàfà rẹ̀, wọ́n á sì máa jẹ́ àfà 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 rẹ̀.
Àfà àfà Alimi lọ́wọ́ àṣìṣe yìí.
Àfà Alimi ló wá ṣiṣẹ́ yìí.
Ẹ̀kẹ́ mujaddidu làwọn náà.
Tó já sí wípé ẹni tí ń tún nǹkan ṣe ni wọ́n.
Ẹ̀hẹ́n, rìfọ́mà ni wọ́n.
Rìfọ́mà ni wọ́n.
Ọlọ́mọsà múládà rẹ̀ kàn wọ́n.
Ọlọ́run mọ́sà múládà rẹ̀ kàn wọ́n.
Gbogbo àwọn tí wọ́n sùn lẹ́yìn wọn.
Àti gbogbo àwọn tí wọ́n sùn lẹ́yìn wọn.
Bisimilahi kul huwa Allah.
Bisimilahi kul huwa Allah. Huwallahu ahad, Allahu samad. Lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad.
Ẹ̀ àlùfáà wa tí a wá kí.
Gbogbo ẹ̀ àlùfáà wa tá a wá kí.
Akíyín pé ẹ kú ara fẹ́ra kù ti yá wa.
Akíyín pé ẹ kú ara fẹ́ra kù ti yá wa.
Ẹ̀ látọ̀dọ̀ àlùfáà wa Bàdéǹdè.
Látọ̀dọ̀ àlùfáà wa Bàdéǹdè.
Àlùfáà wa olókọ mi.
Àlùfáà wa olókọ àwọn àtàyè ṣe.
Ẹ̀hẹ́n, àti ṣéèkù mi.
Àti ṣéèkù wa yìí.
Àbá wa ń Kánò.
Àbá wa ń Kánò.
Ọlọ́run kó bá wa kí gbogbo ẹ̀yin àlùfáà mi.
Olúwa kó bá wa kí gbogbo ẹ̀yin àlùfáà.
Àti lápá àláfíà mi náà, bàbá wa.
Àti lápá àláfíà náà.
Bàbá wa Khalifa.
Bàbá wa Khalifa.
Ní gbagba yìí.
Ní gbagba wa tá a wà ń bẹ̀ yìí.
Ẹ̀yin náà la wá kí.
Ẹ̀yin náà la wá kí.
Ọlọ́run má da inú ilé Yorùbá yín lọ́wọ́.
Olúwa má dànù lé Yorùbá yín lọ́wọ́.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Wọlé àwọn ẹni Ọlọ́run.
Ìwà dé àlùfáà wa gbagba.
Ìdílé àbá wa gbagba.
Brọ́dà wa àgbà ní.
Brọ́dà wa àgbà.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Olúwa jẹ́ àrí yín pẹ́.
Ọlọ́run mú ẹ̀yin náà lọ́wọ́.
Ọlọ́run mú ẹ̀yin náà lọ́wọ́.
Ọmọ ẹ̀yin àwọn àgbàlagbà lọ́wọ́.
Ọmọ ẹ̀yin àwọn àgbàlagbà lọ́wọ́.
Wọ́n dé àlùfáà wa Idris Gbagba.
Àlùfáà wa Idris Gbagba.
Ẹni dáadáa ni.
Ẹni dáadáa ni wọ́n.
Púpọ̀.
Púpọ̀ púpọ̀.
Mímà tí a máa àlùfáà wa Gbagba.
Mímà tá a máa àlùfáà wa Gbagba.
Pẹ̀lú ọmọ ìyá mi àlùfáà wa Sheikh Abdul Jalil.
Pẹ̀lú àwọn àlùfáà wa gbà Sheikh Abdul Jalil.
Al-Imam.
Al-Imam Kanda.
Kanda. Mímà tá a mọ̀ wọ́n.
Mímà tí àwọn àgbàlagbà mọ̀ wọ́n.
Látọ̀dọ̀ wọn ni.
Látọ̀dọ̀ wọn ni.
Wọ́n wá rí ìfẹ́ Mọ̀lánà Sheikh Adamu lára wọn púpọ̀.
Wọ́n wá rí ìfẹ́ bàbá àgbà lágége tàná, wọ́n rí lára wọn púpọ̀.
Sọ́híran wa batinan.
Àti nínú àti níta.
Ó tún wá àkádà màhábà yẹn.
Nǹkan náà tó wá kan ìfẹ́ náà nípa.
Ó tún kàn nípa.
Ó tún kàn nípa.
Òun ni kí a gbọ́ pé ìyá tó bí wọn wọlé tọ́lọ́run lọ àfi ká sáré déyà yìí.
Òun ni pé ká gbọ́ pé ìyá tó bí wọn wọlé tọ́lọ́run lọ àfi ká sáré déyà yìí.
Èyí náà ló bí kí ara alájí wa ń lè márùn náà sọ fún mi pé kí n dú àwọn tí ń bọ̀ wá báyìí.
Èyí wọn náà ló mú kí àwọn àlùfáà àgbà ń lè márùn náà tún ní àní ẹ dúró sẹ́yìn mi náà dé tán.
Àwọn ajé kí n mọ̀ ńgbà àtàjọ ń lè márùn wá ní àwọn ń bọ̀ wá, mo ní ajá sí wípé ẹ̀ sí èèyàn mú, èèyàn máa sí èèyàn mú gbà mí, ó sì mú wọ́n wá pé ibi tó lọ ni, ibi tó lọ ni, ibẹ̀ wọn ṣe àyè tí tó sọ̀fà.
Ibẹ̀ wọn yẹn sáyè mímá.
Ẹ̀hẹ́n, àmọ́ ńgbà tí bàbá wọn lè márùn tí láwọn ń bọ̀ wá.
Àmọ́ ńgbà bàbá wọn lè márùn láwọn ń bọ̀ wá.
Ó ti mọ̀ wípé àlùfáà wa Idris wa minal awfiya wal asfiya ilal markaz.
Ló jẹ́ àmọ̀ wípé bàbá wa gba Ìdírísù yìí nú àwọn tí wọ́n lóyà sí markaz àti bàbá wa lágége tòní ni.
Nínú wọn ni.
Nínú wọn ni.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Pa ń jẹ́ olólùfẹ́ bàbá lágége tàná.
Bí a jẹ́ olólùfẹ́ bàbá lágége tàná.
A sì jẹ́ ọ̀tá bàbá lágége tòní.
Àkún wa jẹ́ ọ̀tá bàbá lágége tòní.
Bàbá Magají Abudu ká ṣe séwù fún bàbá. Ká tún ṣe séwù. Ẹ wọlé téwù. Wallahu ya'asimuka la takhafu daraka wala takhsha wala hawla wala. Ọlọ́run ó jẹ́ àrí bàbá pé káwọn àgbàlagbà ó jòkó. Káwọn àgbàlagbà ó jòkó. Tọ́ ọ̀dà ayọ̀ǹda ayọ̀ǹda bàbá ayọ̀ǹda ayọ̀ǹda yín. Ọlọ́run ò ní balẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni. Àmín, àmín ya Rabbi. Àmín ya Rabbi. Àmín ya Rabbi. Àmín ya Rabbi. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Ọlọ́run ó kẹ́ ogun. Àmín, alhamdulillah. Ọlọ́run ó jẹ́ àrí yín pẹ́. Àmín, àmín. Àmín, àmín, àmín. Àmín, àmín ya Rabbi. Àmín ya Rabbi. Àmín ya Rabbi. Àmín. Àmín ya Rabbi. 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 Àmín, àmín ya Rabbi. Àmín ya Rabbi. Àmín ya Rabbi. Àmín ya Rabbi. Àmín. Wala quwwata. Ọlọ́run ó jẹ́ àrí yín pẹ́. Tọ́. Àmín. Àmín ya Rabbi. Àmín, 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 àmín ya Rabbi. Àmín. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahadun, Allahu samad. Rabbil izzati amma yasifun.
Bismillahir Rahmanir Rahim.
Àmín. Àmín. Qul huwa Allahu ahad.
Allahu samad.
Lam yalid walam yulad. Ọlọ́run ó jẹ́ àrí yín pẹ́. Ọlọ́run bá wa sọ yín. Ọlọ́run kí bàbá wa náà.
Àkí bàbá wa Olúwo bá wa sọ yín.
Ọlọ́run bá wa sọ wọn. Àdúrà tí wọ́n ṣe náà.
Àdúrà tán ṣe náà.
Ọlọ́run ti gbà á.
Ọlọ́run ti gbà á.
À ń jẹ́ olólùfẹ́ bàbá Lágége tàná.
Àti olólùfẹ́ bàbá Lágége tàná.
À sì ń jẹ́ tòní.
Àtúnwájọ́ ta tòní.
Èmi a máa wá ṣe àdúrà ránṣẹ́.
Ọmọ bàbá Lágége a máa wá ṣàdúrà ránṣẹ́.
Fún àwọn àlùfáà wa kan.
Fún àwọn àlùfáà wa kan.
Mọ̀lánà Sheikh Shazili.
Maulana Sheikh Shazili.
Àti Maulana Nakibul Ashraf.
Àti Maulana Nakibul Ashraf.
Maulana Sheikh Dawudu Alfanla.
Maulana Sheikh Dawudu Alfanla.
Bàbá wa Ọláwùmí.
Bàbá wa Ọláwùmí.
Àmọ́ èmi máa ń fàdúrà ránṣẹ́ sí wọn lọ́tọ̀.
Bàbá wa gba táyé ṣe a máa fàdúrà ránṣẹ́ sí wọn lọ́tọ̀.
Torí pé àwọn ni wọ́n jẹ́ bí mẹ́ńtọ̀ wa lérí ìfẹ́ Sheikh Adam.
Nítorí pé àwọn ni wọ́n jẹ́ aṣáájú wa láwọn tí wọ́n sì kọ́ wa bóòlù yẹn ti nífẹ̀ẹ́ Sheikh Adam.
Bá a ti rí wọn tí wọ́n ń ṣe.
Bá a ti rí wọn tí wọ́n ń ṣe.
Ó jẹ́ kó wu àwa náà láti wí pé Sheikh Adam làwọn yìí ń polongo.
Tọrọ wọn fi sọ̀kalẹ̀ síbi ọ̀dà yìí.
Ó jẹ́ kó wu àwa náà wípé ṣé Ṣẹ́kà Ádámà ni àwọn yìí ń polongo táyé wọn fi dáa.
Ó wá jẹ́ àmà wípé àwa náà sí ẹsẹ̀ gbé.
Ó jẹ́ àmọ̀ wípé àwa náà sí ẹsẹ̀ gbé.
A gbé ẹsẹ̀ síbi tó dáa.
A gbé ẹsẹ̀ síbi tó dáa.
Ọlọ́run kó wọlé abáyìí.
Olúwa kó wọlé abáyìí.
Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn.
Olúwa kó bá wa kẹ́ gbogbo wọn.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Bàbá Mudiru tòní.
Bàbá Mudiru Markaz.
Adamallahu hayata. Ọlọ́run mọ́sà bá wa fi ìfọ̀kànbalẹ̀ sínú ayé wọn.
Olúwa mọ́sà bá fi ìfọ̀kànbalẹ̀ sínú ayé wọn.
Ọlọ́run bá ìfọ̀kànbalẹ̀ sínú ayé wọn.
Ìfọ̀kànbalẹ̀ sínú ayé wọn.
Ọlá Muhammad Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Ọba tó ṣe wọn lágbẹ̀yìn tẹ́yìn sí ọmọ.
Ọba tó ṣe wọn lágbẹ̀yìn tẹ́yìn sí ọmọ.
Àlàáfíà tó pé.
Àlàáfíà tó pé.
Ní gbogbo ọgbà ní gbogbo àsìkò.
Ní gbogbo ọgbà ní gbogbo àsìkò.
Ọlọ́run mọ́sà tó máa bá wọn lò bẹ́ẹ̀.
Olúwa mọ́sà tó máa fi bá wọn lò bẹ́ẹ̀.
Má padà lẹ́yìn bàbá Lágége o.
Má padà lẹ́yìn bàbá Lágége.
Ó jẹ́ ara ń fa ní wọn jẹ pẹ́ o.
Ara ń fa ní wọn jẹ pẹ́.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àkí gbogbo àwọn àlùfáà wa bẹ́ẹ̀.
Gbogbo àwọn àlùfáà wa bẹ́ẹ̀.
Àfáà wa Idris.
Àfáà wa àgbà Idris.
Ìyá tó bí yín.
Ìyá tó bí yín.
Òun ló lọ yìí.
Àwọn ni wọ́n lọ yìí.
Gbogbo àpọ́nlé àti iyè tẹ́ ń gbà níta, ìyá yìí ni wọ́n ń torí ẹ̀ fún yín.
Insha Allah.
Ọwọ́ akùnkẹ́ yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ tiyín báyìí. Gbogbo ọmọ tó bá níyà àbó ní bàbá, gbogbo yìí tí ń bá ń gbà níta, kọ́ máa rò pé sẹ́wọ̀n lòun fi ń gbà yìí. Àwọn tí wọ́n ń torí ẹ̀ pọ́n wọ́n lé ìyá àti bàbá tó bí ọ. Àríkánú àdìsí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Alhadisul qudsi. Ànábì sọ wípé bí ìyá yẹn bá kú, wọ́n wà pàápàá jùlọ ìyá. Ọlọ́run wa àwọn màláíkà kí wọ́n pe ọmọ olóòkú. Ohun táwọn màláíkà máa wá wí tọ́lọ́ máa fi ránṣẹ́ sí wọn pé ẹ bá ń jíṣẹ́ fọ́mọ olóòkú, òun láyè jíṣẹ́ fún yín. Yóò ní yabna Adam.
Ìwọ ọmọ Ànábì Ádámà.
Yabna fulana.
Ìwọ ọmọ lágbájá báyìí.
Qad matati allati yukrimuka aw tukramu li ajliha.
Ẹni tí
Qad matati allati tukramu li ajliha.
Ẹni tó já sí wípé nítorí rẹ̀ ni wọ́n fi ń pa yín lé, gbogbo bí ẹ bá rìn sí wọn a máa ṣàpọ́nlé yín.
Qad matati. Fa'amal linafsika tukram.
Ẹni tí wọ́n ó máa torí ẹ̀ pọ́n yín lé ni ò sí mọ́ yìí. Ó wá kú bẹ́yìn náà ó ti ṣiṣẹ́ táyé ó máa torí ẹ̀ pọ́n yín lé.
Lafsu hadisi mi ni qad matati allati kunna nukrimuka li ajliha. Àwa Ọlọ́run gan, ẹni tá à ń torí ẹ̀ pọ́n ọ lé, tá à ń torí ẹ̀ gáìdì rẹ̀, tá à torí ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀, tá a fi ń fa ọ sókè, tá a fi gbé ọ sókè, táyé fi mọ̀ ọ, ẹni tá à ń wò mọ́ ọ la ló kù.
Ẹni tá à ń wò mọ́ yín la ló kù ni òun náà nìyá yín.
Fa'amal linafsika nukrimuka.
Ẹ̀yin náà ẹ̀yin máa wá ṣiṣẹ́ ǹso.
Wọ́n náà wá ẹsẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ tiẹ̀ báyìí. Nínú fáìlì ẹ ló kù tó ẹsẹ̀ wá bẹ̀rẹ̀. Ẹni tó ní fáìlì àkáǹtì tó ń lò òun nù ni. Kò sí àdúrà tẹ́ ẹ lè ṣe láyé. Ẹ máa kí wúlò tọ́, ẹ sì láṣìírí, ẹ ló kọ́ Ọlọ́run, ẹ káàkiri ọ̀dọ̀ àwọn ẹlẹ́nu wọn fún yín ní ti ń jẹ́. Àmọ́ gbogbo ń tẹ̀ ń sà kò tó àdúrà ṣẹ́jú 5 tí ìyá yín bá ṣe fún yín.
Insha Allah, insha Allah.
Kò lè tó láyéláyé, kò possible. Kò sí nákàlí tẹ́ ẹ mà, kò sí jòkó tẹ́ ẹ mà jòkó tó lè tó ẹyọ kan. Ṣebí ń gbà wọ́n pé ànábì sàfẹ́ kú ìyá tí ò sí ìyá. Òun Ọlọ́run padà fi ṣe, ó padà fi ṣe, àgbọ̀dọ̀ pé tọ́lọ́run fàkàrí. Ó padà fi ṣe, ó bá ṣàwàdà. Ká má gbé fàárí.
Ìsọlá.
Pé alam yajidika yatima fa'awa. Ẹ̀rí nǹkan. Wa wajadaka ailan.
Fa'aghna.
Ẹ wo nǹkan. So wa wajadaka dollan.
Fahada.
Nǹkan mẹ́ta tí bá ẹni tí ó bá níyanu.
Alam yajidika yatiman
fa'awa. Yatima yóò di ẹni tó já sí wípé kò ní mọ ibi tí ń bá ní àjò rẹ̀ lọ mọ́, ìrìn àjò dàrú mọ́ lọ́wọ́. Yóò yatima, ẹni tí ìrìn àjò dàrú mọ́ lọ́wọ́ tí ò rí nà mọ́. Fa'awa.
Fa'awa.
Ọlọ́run wá fa ọmọ ara fúnra Ọlọ́run lọ́wọ́ ní ń ṣe ìyá àti bàbá fún ọ.
Wa wajadaka
Dọ́ọ̀làn.
Fahada.
Ìjọ tí ìyá yẹn bá ti kú, èèyàn ti di dọ́ọ̀lòn, ọ̀nà ti dàrú mọ́ yẹn lọ́wọ́, kò sí èèyàn sọnù. Tọ́ra àwọn nìkan ni wọ́n lè bá yín sọ ọ̀rọ̀ gidi, gbogbo ẹni tó kù àtẹni tí ó bá tàn yín lókù. Wọ́n yẹ fàhádà. Ọlọ́run wa nígbà ọ̀nà ti dàrú tí ìyá rẹ̀ kú, tí bàbá kú, ọ̀nà dàrú mọ́ lọ́wọ́, fàháwà. Mọ̀ wá fàhádà àbí?
Fahada.
Mọ̀ wá fọ̀nà mọ́ ala wasala bi shaykhina. Ala wasala. Ala wasala. Ya maulana.
Ya al-imam, al-imamul akbar. Ẹ jókòó báyìí bàbá, ẹ jókòó báyìí, ẹ jókòó báyìí bàbá, ẹ kí bàbá ẹ̀yin náà ẹ jókòó ẹ dákun. Ahlan wa sahlan.
Ahlan wa sahlan.
Àti bàbá wọn lè márùn.
Kí bàbá wa gbọ́n lè márùn-ún.
Bí wọ́n ti ṣe gbogbo ìgbà náà nù ni.
Bí wọ́n ti ṣe gbogbo ìgbà náà nù.
Wọ́n á sì ní yé ṣe bẹ́ẹ̀.
Wọn ò sì ní yé ṣe bẹ́ẹ̀.
Ńgbọ́ ọjà sí wípé ń ta torí ẹ̀ dá wọn nu.
Ìgbó já sí pé níta torí ẹ̀dá wọn lónìí.
Khalaqallahu khalqan lil khayri falil khayri ya'malun.
Olúwa mi dá wọn kan torí ire, ire òun náà sì ní wọ́n
Wa khalaqa khalqan lisharri wa lisharri ya'malun.
Ọlọ́run ọba sì dá wọn kan nítorí aburú, aburú náà ni wọ́n sì ṣe kú.
Fatuba liman khalaqahumullahu lil khayri wa ajra al khayra ala yadayhi.
Àbí ká wá kí ẹni tí Olúwa mi ní kí oríire máa tọwọ́ rẹ̀ ṣẹ̀ ká kí kú oríire.
Eré ibú ní tọwọ́ àfa mi sẹ́.
Eré ibú ní tọwọ́ àfáà mi sẹ̀.
Ọ̀páfẹ́tì nǹkan aburú láyé.
Ó pàfẹ́tì náà kàlẹ́ aburú láyé.
Kọ́dà ẹlòmíì gba dọ́kítọ́rìtì lérí bí wọ́n ti ba tìyàn jẹ́.
Ẹlòmíì tó ń gba dọ́kítọ́rẹ́tì lérí bá ṣe ń ba tèèyàn jẹ́.
Àwọn àṣírí tí wọ́n fi ṣàṣìyàn ọwọ́ àwọn ètò fún sàtì.
Àwọn àṣírí tó fi ń ba tèèyàn jẹ́ ó wú àwọn sì tún fún sàtí ẹ̀.
Torí yóò ti ṣàṣìyàn lójú àwọn tọkọ pé báyìí là á lò, yóò yìí tó practice ẹ̀ lójú wọn ní o ti qualify.
O ti qualify, ọ̀gá ni ọ́.
Wọ Ẹ̀hẹ́n, wọ ìwà òtó.
O ti gba Mumtaz.
Àmọ́ bàbá wọn lè márùn.
Àwọn bàbá wa gbóńlè márùn-ún.
Gbogbo gbèsè ayé wọn orí ni.
Gbogbo ìgbésí ayé wọn oríire ni.
Ẹnìkan ò lè kẹ́fín sí wọn wípé aburú kan tọwọ́ wọn jáde rí, kò tọwọ́ wọn jáde rí.
Wọn ò ṣiṣẹ́ ẹbú rí, ò sì lè kẹ́bí sí wọn pé iṣẹ́ ẹbú kan tọwọ́ wọn jáde rí.
Ọba tó wá ṣe yín bẹ́ẹ̀.
Ọba tó wá ṣe wọ́n bẹ́ẹ̀.
Ẹ̀yin ká bá dúpẹ́.
Ẹ̀yin kọ́ la bá dúpẹ́.
Àwọn bàbá tó bí yín ni.
Àwọn bàbá tó bí yín ni.
Wọ́n júwe yín sọ́nà rí.
Wọ́n júwe yín sọ́nà rí.
Ẹlòmíín jẹ́ bàbá rẹ̀, ó sì bí ọmọ, àmọ́ gbé fún alágbàtọ́ bú.
Ẹlòmíín jẹ́ bàbá rẹ̀, ó sì bímọ, àmọ́ ó gbé ọmọ náà fálágbàtọ́ bú.
Wọ́n bí ẹ̀yin rẹ̀, wọ́n tún wá gbé yín fálágbàtọ́ rí.
Wọ́n bí yín re, wọ́n tó wá gbé yín fálágbàtọ́ re.
Alágbàtọ́ rí wa lọ tán fúnra yín, lẹ́yìn náà tún wá dá oore mà ń gbọ́ yẹ pé wọ́n tọ́ yín rí. Ẹ̀yin náà sì gbẹ̀tọ́ rí, ẹ̀ tún wá dá ẹni rí mà láti tún jòkó tì lórí yín fi tó pọ̀ tó báyìí.
Alágbàtọ́ re.
Òun ní bàbá Lágége tòní.
Òun náà bàbá Lágége tòní.
Èyí ṣe tẹ́yìn ọ̀ tẹ́ ẹ bá lùsà lọ, ẹ̀ bá kàsára lọ.
Insha Allah.
O ti wá ní ẹgbà títọ́nu, ọ̀tọ̀ ni kí wọ́n tọ̀yàn, ọ̀tọ̀ ni kíyàn ọgbà títọ́. Ẹgbà títọ́ lánàá ló jẹ́ dá nǹkan mọ̀ lónìí.
Insha Allah.
Àfẹ́yìn wọn náà kì í.
Àfẹ́yìn náà kí yín.
Ẹ̀ ń sọ ọ̀rọ̀ ànábì lọ́wọ́ ni wípé ìjọ tí ya
Àlámúyẹ́jìdíkà yẹn tí máa fa áwà.
wípé Hadisul qudusi ní ń tú wípé Ọlọ́run ní tí ìyá yẹn bá ti kú, àwọn màláíkà wà pè pé yabna Adam qad matat allati kunna nukrimuka li ajliha, ẹni tá à ń torí ẹ̀ pọ́n ọ lé, táwọn Ọlọ́run torí ẹ̀ dá sọ̀rọ̀ rẹ̀ ló kú yìí, fa'amal li nafsika nukrimuka, wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ tiẹ̀ fúnra rẹ̀. Mọ wá ní ọ̀sẹ̀ lẹ́fà nàbí lóòótọ́ wípé Ọlọ́run sọ fún pé alam yajidka yatiman fa'awa.
Insha Allah. Fa áwà.
Nígbà rí pé ọ̀sẹ̀ nìkan tó lè mójútó ọmọ àmójútó ọ.
Wàwájádaka dọ́là fàhádà.
Àríkó ti sọnù ńgbà tí ìyá rẹ̀ kú, ààrẹ ni ó lè fi ọmọ náà àfi ọmọ náà fúnra wa.
Wàwájádaka ìlà fàgùnà.
Kò sí bí ìyá yóò ti kú, bẹ́ẹ̀ bá lówó tí ń dáa fún tí gbogbo nǹkan rẹ̀ dáa, níjọ́ tí ìyá rẹ̀ bá ti kú, báwo ọba mọ̀, òun fúnra rẹ̀ ọmọ wípé àárín gbani nǹkan wọn dàbí ìgbà tó fẹ́ kó fírí díẹ̀.
Insha Allah.
Tí bá ń pè ránṣẹ́ tẹ́lẹ̀, yóò fẹ́ dàbí ìgbà tí ọwọ́ akú kọ́sẹ̀sẹ̀ wa máa wọlé tọ́ Ọlọ́run pẹ̀lú àwọn dáadáa tí àwọn òbí rẹ̀ bá ṣe.
Insha Allah.
Ọlọ́run tó wá ṣe báyìí fún yín.
Ọba tó ṣe báyìí fún yín.
Ọlọ́run má fi ikú ìyá wa yìí tú àṣírí yín.
Ọlọ́run má fi kú ìyá wa yìí tú àṣírí yín.
Alibarikola Muhammad Rasulullah.
Alibarika wọlá Muhammad Rasulullah.
Ọlá sallallahu alayhi wa sallam.
Wọlá sallallahu alayhi wa sallama.
Ọlá sallallahu alayhi wa sallam.
Wọlá sallallahu alayhi wa sallama.
Ọlá sallallahu alayhi wa sallam.
Wọlá sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Wọlá sallallahu alayhi wa sallam.
A ṣe kul huwa Allahu mẹ́ta fún yàrá náà.
A ṣe odidi kúlú Allahu mẹ́ta fún yàrá náà.
Ẹ jẹ́ àpapọ̀ ká sílẹ̀ kan náà.
Àpapọ̀ sílẹ̀ kan náà, ẹ jẹ́ àṣẹ
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu
ahadun Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu
ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Àwọn àlùfáà wa ìmáàmù Kanda.
Àwọn àgbà ìmáàmù Kanda.
Wọ́n bẹ́ yà yín lẹ́mìí àmọ́ wọn ò sí yà yín lára.
Wọ́n bẹ́ yà yín lẹ́mìí àmọ́ wọn ò sí ní yà yín ní bọ́dì.
Ọlọ́run kó san wọ́n lẹ́san olóore.
Olúwa kó san wọ́n lẹ́san rẹ̀.
Látara àdúró tí a ti fẹ́.
Látara àdúró tí a ti fẹ́.
Èyí tó pa wá pọ̀ níbi àti ké.
Èyí tó pa àwọn àti ọmọ bàbá Lágége pọ̀ àti kó wá náà.
Tá a sì fi àyè wálẹ̀.
Tá a sì fi àyè wálẹ̀.
A sì ní filẹ̀.
A sì ní filẹ̀.
Asáyìn ni.
Asáyìn ni.
Sáyìn ni wà sáyìn ẹ̀ náà.
Signature náà bá ti sáyìn rẹ̀.
Ó wá di wípé rufi'atil aqlam wa jaffati suhuf.
Ó wá di wípé
Ìrẹ́sà kan ò ní parí.
Ìrẹ́sà kan ò lè parẹ́ mọ́.
Àti sáyìn rẹ̀.
Kò sì ṣe tó kọ wípé àṣẹ mọ́. Bá ti máa ṣe lọ náà nù.
Eléríire la sì bá tó.
Olóríire la sì bá tó.
Ẹni tí ibo jánásì fúnlẹ̀ kan tó sì dẹni tó lọ Mákà.
Ẹni tí ibo jáná sí ìkúnlẹ̀ kan ó sì dẹni tó lọ gan ni sàrí ànẹ́bì.
Ó kà kéwú fún wa. Ẹ̀rísìn ni wípé àfa ọmọ Chukwu tó lọ Mákà yìí, ó ti kọ́kọ́ ka Kùránì before kó tó dinú àwẹ̀.
Chukwuma.
Ó ti bá wọn, àmọ́ àwọn èèyàn yà sí. Ó ti ka Kùránì pẹ̀lú ohun Markaz yẹn before ká tó mú àwẹ̀ tí bàbá Mùdírù ò tí mà, àmọ́ àwọn èèyàn yà sí. Àmọ́ ẹ̀kan tí wọ́n ti pè é síwájú bàbá wípé ké
Tó tún wá da jáná sí.
Tuntun adájá náà sí tọ́wá kí wájú ọba ní wọ́n ti máa yọ ọmọ akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan wá sí àárín àwọn ajá náà ti lọ́dọọdún láti fi tírénì wọn. Tí wọ́n wá yọ síbẹ̀, ẹ̀kan tó ti ké òun náà níwájú bàbá, ìrírí sì dé bá.
Oríire sì dé bá.
Yá pé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ṣe ríire dàrẹ́tì gan, àfikọ́ àtàṣì bàbá lágége mọ́.
Ṣá Allah.
Má pọ̀ di ríire ṣe fúnra rẹ̀.
Máa sọ pé ó doríire ṣe.
Kọ́dà kan kọ́dà ẹlòmíì tó kéwú ń bò mí náà ọfẹ́ ṣe ríire, ńdọ́gbọ́n àtàṣì bàbá lágége mọ́ rẹ̀.
Oríire sì ń bá.
Kì í sọ márkàsì.
Kì í sì sọ ọmọ Markaz.
Ibi tọ́lọ̀ tó wá ṣe ti bàbá yẹn dé ni wípé èmi ò rírú ẹ̀ rí. Ibi tí yẹn bá búyàn, ìbọn yẹ kí yẹn sáré máa ṣe rí bú ni, àyè bẹ̀ kọ́. Bẹ́ẹ̀ yẹn bá tún wá bú bàbá òun, ayé òsì tún wá kọjú sí, yóò máa wá dáa fún wa, yóò padà ìsìdírájù ni o. Àmọ́ lọ́wọ́ sá kọ fúláṣì rẹ̀ pé ògèdè àwọn màláíkà ní ògèdè pọ̀ tiẹ̀ kọ́ dákọ̀ Habib, Ọlọ́run fèrè jù wọn bá ti ń dákọ̀ wọn, ògèdè pọ̀ dákọ̀ Habib nínú ọ̀rọ̀ rẹ̀ wọn àti màbọ̀ fẹ́ bú ni bí nǹkan ni káyọ̀ kọ́kọ́ mà pọ̀ ń bẹ.
Ṣá Allah.
Táwọn màláíkà bá padà á tírèsì ẹ̀ yìí pé tọ́ ó bú ni ọ̀yà wálẹ̀ padà. Òun lọ́fà tẹ́ fi gbúrú àwọn kan lánàá nínú àwọn tán pèpè súnà tán mọ́ ní bàbá ẹ̀rí fún wọn ò sí mọ́ lónìí.
Ṣá Allah.
So bọ́lọ́hun ti ṣe bàbá òun nù.
Bọ́lá òun ti ṣe bàbá lágége tó nínú.
Ọlọ́run kó bá wa sọ wọn, kó sọ bàbá Ìmáàmù Kanda náà.
Olúwa kó sọ wa, kó sọ
Kó wá sọ àlùfáà wa Idris.
Kó sọ bàbá wa Idris.
Kó sọ àwọn bàbá wa náà àti bàbá wọn lè márùn.
Bàbá wọn lè márùn-ún.
Kó sọ wa.
Kó sọ wa.
Kó ṣe wá ní ẹlẹ́mìí gígùn láyé.
Kó ṣe wá lẹ́lẹ́mìí gígùn láyé.
Kó ṣe wá lẹ́lẹ́mìí gígùn láyé.
Kó ṣe wá lẹ́lẹ́mìí gígùn láyé.
Kó sì là wá lọ́wọ́ àwọn ọ̀tá.
Kó sì là wá lọ́wọ́ àwọn ọ̀tá.
Mọ́kàdísì kan ẹ̀rù ẹ̀ bà mí.
Tán.
Ń sì tún ń bà mí lẹ́rù títí dòní. Nínú àdísì náà mo bá a pé ànábì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùmọ̀ òun, àwọn àjẹ́ ní ó máa pa wọ́n.
Àwọn tó ṣe tànábì dójú àmì.
Àwọn àlùmọ̀ tó àwọn àlùmọ̀ òun.
Tí wọ́n jòkó lójú ọ̀nà tànábì pé tànábì yìí náà láàmú ṣe fá.
Ikú ayé ni wọ́n máa kú.
Ikú ayé àtọwọ́dọ́wọ́ ni.
Àṣàṣì ni ó máa pa wọ́n.
Àṣàṣì àwọn èèyàn ni ó máa pa wọ́n. Àwọn àjẹ́ nínú àfa, àwọn àjẹ́ nínú ológun.
Bẹ́ẹ̀ nínú ológun. Àwọn àjẹ́ nínú àwọn ẹ̀mí òkùnkùn.
Iná máa pa wọ́n.
Àwọn ni wọ́n máa ọwọ́ wọn ni kú àwọn àlùmọ̀ wọn ti máa wá.
Ọwọ́ wọn ni kú àwọn
Àmọ́ ìrù ànábì wa hadha hadith hadithun sahihun hasanun.
Àdísì tó lálàáfíà ni.
Sahahahu al-Albani.
Albani ló ṣe é wípé.
Anabi ní aksaru man yamutu min ummati ọwọ́ ni ba'da qada illa wa qadarihi ó ní bil ayn. Àdísì anabi ni.
Lẹ́yìn ìgbà téèyàn bá ti kú tán.
Ẹ̀wọ̀n kan Anabi ní lẹ́yìn kádàrá Ọlọ́run kọ̀dọ̀wù rẹ̀ àti kádàrá rẹ̀ tó ti gba wájú wípé lágbájú òkú, àmọ́ ní tí ọmọ jẹ́ sábà bí ọ̀pọ̀ nínú àwọn àlùmọ̀ òun ó ti yé báwọn bil ayn.
Pẹ̀lú ojú àwọn
Wọ́n ń pè ní ayn àwọn àjẹ́ wàmí sára hasidin isa hasan lókè wàyí yakadu lẹ́dínà káfàrú lè sílùkú náà kàbí àbùsọ́rì hìm lamma sami'u dhikra. So ńgbà mọ káàdìsí ni wọ́n á tún lọ kàdísì kan tí anabi ń wí pé wọ́n bí pé ìjájẹ́ ń bẹ, anabi ní alẹ́ àyínú haku, anabi ní lóòótọ́ ni wọ́n ń bẹ. Ń jásí pé bá a bá ní al-imanu billah àwọn màláíkà wọn pín, a gbọ́dọ̀ tún gbà wípé àjẹ́ ń bẹ, a gbọ́dọ̀ gbà. Àwọn èèyàn wa ti ń pé níta bá lọ́wọ́ àwọn àgbàlagbà ká má lò mọ́, ẹ má ṣe ṣèfí, ẹ má ṣe gbà, ẹ má ṣàwọn òmìnira àbọ̀yá àdìsí yìí dọ́dọ̀ wọn, òun lá fún wọn yìí. Ó ti yé báwọn. Ńgbà anabi sọ pé wọ́n ń bẹ lóòótọ́, anabi dunu wàlá kana shay'un sabaqal qadara la sabaqati wul ayn.
Bí nǹkan
Tó báyìí pé nǹkan kan bá ń gbẹ tọ́ ṣáájú kádàrá ni, àwọn àjẹ́ yìí là bá pé àwọn ti gba kádàrá mọ́ lọ lọ́wọ́.
La ilaha illallah.
Tó àmọ́ sọ tó ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó máa kúnnú àlùmọ̀ wọn, àwọn àìnù ni ó máa Ẹ bá sì wo dáadáa, ẹ rí i pé àwọn táwọn àjẹ́ sábà máa ń dààmú púpọ̀ ẹni tó bá jẹ́ àbìdí.
Wọ́n máa pa wọ́n.
Bẹ́ẹ̀ ni olùsùnlọ́hùn, ẹni tó bá lè sin lọ́hùn dáadáa, torí ń mà tó wù kẹ́ pé mùsùlùmí tí nǹkan bá nǹkan jó kọ́kọ́ wò ó mà nábì lẹ́ni tí ń sin lọ́hùn.
Tí ń practice sámú àwọn wúmọ̀ rẹ̀ nìyẹn o. Ẹni wọ́n bá ti wá jẹ́ bá ní àwọn wọ́n wá fòrú ẹ̀mí ẹ̀, wọ́n lè fi àsìkí wọn. Yọ mọ jókòó àdúrà, wọ́n di ọ̀nà àsìkí ma, wọ́n fún ayé ma, wọ́n bá di pé sàn bẹ, wọ́n tún tíráyẹ̀ ẹ̀mí rẹ̀, wọ́n da lọ́nà kan orí ń pàṣẹ. Èyí tọ́lọ̀ ń bá wá ní kí ọlọ́lẹ̀ mọ ó kọ tí wọ́n fi wọ ọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run fi sọ wípé òkè wọ́n ti dọ́dọ̀ mi, ọ̀dà ọmọ abẹ́ lábẹ́ àbò tèmi fa innaka bí àyùnìna àyínú tọ́lọ́run nù. Bí àyínú tọ́lọ́run bá ti wá pàdé lára rẹ̀, àyínú tọ̀hún ò ní lágbára àti rí nǹkan kan sí fún ọ.
Insha Allah.
Làwọn àgbàlagbà fi ní àwọn okọ̀ Ọlọ́run, làwọn náà fi láwọn èyí tí wọ́n fi pàdé wọn pé ọlọ́ ànábì ti tú àṣírí fún wa pé ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ sí sábàbí wa. Ó ti wá àánú wa okọ̀ Ọlọ́run táwa náà máa fi
Kọjú yín.
táàmì kọjú yín. Ẹ̀wọ̀n àbàbà Sheikh Adam, gbogbo tí wọ́n fi ṣe é débi tí wọ́n ṣe é dé ní ẹ wò fòró ẹ̀mí tí wọ́n rí káwọn àfáàn dásà láti inú tó dìde wípé ajé Adama àwọn wórun mọ gbọ́ lẹ́nu ṣé òsáàsìlì wọn lánàá ṣé òsáàsìlì wọn ní gbọ́ dógúdá kan tí fìtínà pọ̀ bí Adamu àbáwá sí ni àwọn mẹ́sàn-án kan ń bẹ lágége ni tí wọ́n ń pàjẹ́ Adama àwọn parí àwọn oníjẹsẹ̀ rẹ̀ ó ṣe wọ́n ní jẹ́ Adamu lísì ó kọ àwọn mẹ́sàn-án fọlọ́hún ọwájú ilẹ̀ fọlọ́hún kúta àwọn mẹ́sàn-án ni ọba sì rí ó ṣe wọ́n ó ti bá wọn lágbára lóòótọ́, wọ́n sì láwọn onífẹsẹ̀ rí ọ àwọn òní yóò tọ́ àwọn mẹ́sẹ̀sán nu. Ṣé òsáàsì ní àwọn mẹ́sẹ̀sán fáwù fáwù wọ́n sì gbogbo wọ́n sì kúrò láyé tó lérí pé wọ́n pàṣẹ Ádámù. Ẹ wọ́n jọ wọ́n fògùn bá wọn lọ́wọ́, bàbá òun lè márùn náà sọ fún wa jọ wọ́n fògùn bá ṣe Ádámù lọ́wọ́ tọwọ́ bẹ̀rẹ̀ sí ga. Ẹ wọ́n jọ wọ́n da nǹkan sí àga fún wa. Ẹ wọ́n ní kó jòkó mẹ́ kọ́mọ ajá sí wípé àwọn bàbá náà bá ó kọ Ọlọ́run lọ́dọ̀ àwọn tó bí wọn, àwọn àfáàndá láwọn ẹni Ọlọ́run tí wọ́n tún ló kọ Ọlọ́run lọ́wọ́, àwọn náà tún kún wọn lọ́wọ́ pé àníjẹsẹ̀ yìí ó bàjẹ́. Ọlọ́run fi wá gbé e kalẹ̀ débi ó dé ni. Àyè má wá ní nǹkan òkùnkùn tó jẹ́ pé màálẹ̀ ní gbogbo tí wọ́n bí ìdí rẹ̀ òun lọ́jọ́ sẹ́kùdù níyì.
Allahu akbar.
Àfáà mi wá sínà látara àwọn àyínú tí ń sá fún ọlọ́lẹ̀ kó sínú kókòkò. Ó lè wu ẹgbẹ́ bí à ń lọ Mali, à ń wógun bí à ń kún Nàìjíríà tó ń wá oògùn lọ Mali, bí à ń lè bẹ ìṣù lọ́wọ́ ẹ̀, bí à ń fún wọn lówó ajá, owó ajá oògùn à ní máa wá, àmọ́ máa fún yín lówó tẹ́ máa fi ra àwọn nǹkan rẹ̀. Ó ti bá òun sínà nù ni. Ọba tí ó wájà àwọn bàbá tí wọ́n ó sínà.
Alhamdulillah.
Tẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n sá lọ, Ọlọ́run fi gbà wọ́n débi ọgbà wọn dé yìí.
Insha Allah.
Ọlọ́run mọ́sà gbà àwa náà.
Olúwa mọ́sá gbà wá náà.
Kó gbà wá lọ́wọ́ àwọn òyún.
Ó gbà wá lọ́wọ́ àwọn àjẹ́.
Kó sì gbà wá nù sára hasidina ìsá hasada.
Ó sì gbà wá níbi aburú aláburú ń gbà wọ́n bá pété ète pèrò aburú náà.
Ọlọ́mọ́sà gbà wá lọ́wọ́ wọn.
Olúwa mọ́sá gbà wá lọ́wọ́ wọn.
Kó gba ẹ̀yin náà.
Ó gbà yín náà.
Kó gba bàbá wọn lè márùn.
Ó gbà bàbá wọn lè márùn.
Kó gba ìmáàmù wa sí Abdul Wahab Kutujifu.
Bàbá máàmù Sheikh Abdul Wahab Kutijifu.
Látara ìjókòó wípé a ní kú lẹ́gbẹ̀ẹ́ Sheikh Adam.
Látara ìjókòó pé a ní Bàbá Lágége là ń bá lọ.
Bàbá Lágége là ń bá lọ. Àwọn òsì wá wa kú, àwọn òjòjò kújò, wọn òlòlòkulò.
Wọn ò lòlòkulò, wọn ò gbé nǹkan sínú.
Ọlọ́run ní tòun ti bẹ́ẹ̀ náà ń sọ ọdẹ ní oní mọ́sálásí.
Àní sọ ọdẹ ní tí wọ́n ṣáájú àwọn èèyàn mọ́sálásí.
Ó sì gbá àánú rẹ̀ wá.
Ó sì gbá àánú rẹ̀ wá.
Min haythu la yahtasib.
Níbi tí wọn ò rò kàn.
Wọ́n sì di ìmáàmù lẹ́ẹ̀kan náà.
Wọ́n sì di ìmáàmù lẹ́ẹ̀kan náà.
Ọba tó ṣe báyìí fún yín.
Ọba tó ṣe báyìí fún yín.
Rìsọ́ọ̀tì fẹ́tẹ́ ní sí baba Lágége nu.
Rìsọ́ọ̀tì fẹ́tẹ́ ní baba Lágége nu.
Kọ̀ wá sí ẹnìkan tọ́lọ́run fún rìsọ́ọ̀tì ẹ̀.
Wá sẹ́nìkan tọ́lọ́run fún ní rìsọ́ọ̀tì ẹ̀.
Kátó wá pé baba ń lè márùn.
Kátó wá sọ pé baba òun lè márùn.
Tọ́já ọ̀gá yẹn.
Ọ̀gá yẹn.
Tọ́já sí wípé gbogbo ń táwọn ní.
Gbogbo táwọn ní.
Wọ́n lè kó gbogbo ẹ̀bùn yẹn nítorí Sheikh Adam.
Àwọn lè kó gbogbo ẹ̀bùn yẹn torí Sheikh Adam.
Kò sí tí wọn ò lè bùn yẹn.
Kò sí tí wọn ò lè bùn yẹn bá ti wà yìí.
Wọ́n ti bùn yẹn lẹ́mìí wọn, Ọlọ́run ní òní ọbọ̀.
Wọ́n ti bùn yẹn lẹ́mìí Ọlọ́run ní òní ó bọ̀.
Lórí Sheikh Adam.
Lórí Sheikh Adam.
Torí báwo mo ṣe wí bẹ́ẹ̀? Báwo mo ṣe wí bẹ́ẹ̀?
Báwo ni bàbá gba táyé ṣe wí bẹ́ẹ̀?
Tọ́ ma ṣe Adamu kan bá ń bẹ, tọ́ ma olólùfẹ́ Mudiru kan bá ń bẹ Port Harcourt nísìn.
Bí olólùfẹ́ Mudiru kan bá ń bẹ Port Harcourt
Tí wọ́n sì rí kó lóyà dáadáa tí ò sí mùjámálà.
Wọ́n sì rí kó lóyà dáadáa.
Wàláyé tó bá pè wọ́n láàárọ̀ lálẹ́ ìpẹ́ dákun lásùbọ̀ ọ̀la mo fẹ́ rí Port Harcourt ni. Wọn ò ní ti béèrè kí ló dé. Tọ́ bá ti mọ̀ pé ẹni tó lóyà ni tí wọ́n ti ṣe tẹ́jìrìbà fún wọn pé eléyìí ó Nísìnyí náà wọ́n tẹ ọkọ̀ létí dọ̀hún yìí.
Eléyìí lóyà dáadáa. Ìsìn náà ni wọ́n máa lọ Port Harcourt yìí.
Wọ́n ti rìlíìsì ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ti fi ilẹ̀ bẹ́ẹ̀.
Automatic.
Ìpè ẹ̀mí mi sẹ́.
Ọ̀rọ̀ ìrìn àjò Kánò là ń sọ.
Tọ́ bẹ́ẹ̀ ẹ wo ní àjò Kánò.
Ìrìn àjò Kánò ẹ̀ tó wẹ̀ yíwọn náà látara ìfẹ́
Ìjọ méje wọn lọ látara àfẹ́ Sheikh Adam fẹ́ Mudiru.
Ìfẹ́ Mudiru.
Òun náà ló tún gbé wọn dé yàyín nísìnyí.
Òun náà ló tún gbé wọn dé yàyín.
Mo sọ fún yín pé ńgbà tí mo ti gbọ́ pé wọ́n ń bọ̀ wáhùn lọ́kàn mi ti wá balẹ̀ pé ẹni tèmi náà nífẹ̀ẹ́ ni Sheikh Idris. Àmọ́ ìwọ̀n ẹ̀tẹ̀mà tí ẹ bá wá ìmọ̀ wo pé sẹ́yìn rọ́ǹkì. Ọmọ àdìgẹ́ àbólè márùn-ún ó pè mí pé mo gbúrò yín bìkan ní ajá táyé ṣe.
Kílẹ̀ wá débẹ̀ ẹ máa kí mi tẹ́lẹ̀ wọn ṣe kí ni ẹ má jẹ́ wọn rí ń bẹ̀ wọn bàbá yọ sọ fáwa àwọn náà sì yá ṣe sàlámù sàlámù ń bẹ̀.
Àwọn
RMQK.
Kìí sáwọn ẹ̀ kìkì so àmọ́ gbà wọn ti pé kí n dóde àwọn pa àwọn ń bọ̀ mú ní a wọ́n ní wọ́n máa ṣe rí rẹ̀ wọ́n máa rí bí wá èsì náà.
Àwọn ibi wá. Àsìnà.
Ọba tó sẹ́yìn náà bẹ́ẹ̀ mo bá yín dúpẹ́.
Ọba tó ṣe ilé àbáyé dúpẹ́.
Tìrò àbá wọn lè márùn lè pa àwọn wà kí
Irú bàbá wọn lè márùn lè pa wọn wá kí.
Ọba yín náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Ọba yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n bá wa Ìdírísì nífẹ̀ẹ́ mi torí Sheikh Adam ni.
Bàbá wa Ìdírísì níbi àtàyè ṣe ń torí Sheikh Adam.
Wọ́n nífẹ̀ẹ́ mi torí Sheikh Adam ni.
Nífẹ̀ẹ́ wọn púpọ̀ nítorí Sheikh Adam.
Wọ́n nífẹ̀ẹ́ mi torí Sheikh Adam ni.
Nífẹ̀ẹ́ wọn torí Sheikh Adam.
Ọlọ́mọsá wọlé ànẹ́fẹ̀ Muhammad.
Wàwọlá nàbọ̀ Muhammad.
Kọba wa nífẹ̀ẹ́ yín jù báyìí lọ.
Wà nífẹ̀ẹ́ yín náà jù báyìí lọ.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ìfẹ́ babalágége tó pa wá pọ̀.
Bàbá Lágége tó pa wá pọ̀.
Gbogbo ìgbà ni máa dúpẹ́ rẹ̀.
Gbogbo ìgbà la máa dúpẹ́.
Gbogbo ìgbà ni máa dúpẹ́ rẹ̀.
Gbogbo ìgbà la máa dúpẹ́.
Àwa wọlé kéwòkè Agodi.
Àwọn àgbàlagbà wọlé ńlẹ̀ kéwòkè Agodi.
Ẹ̀ àrí Shehu Yàyà.
Wọ́n rí Sheikh Yahya.
Àìmọ̀ kí mọ̀ Sheikh Adam.
Wọ́n ètí mọ bó ní Sheikh Adam gẹ́ ti tó gẹ́.
Shehu Yàyà nìkan là wá rí.
Sheikh Yahya nìkan làwọn rí.
Bí wọ́n ti wọ́n ti gba gbogbo òlu kan.
Bí wọ́n ti lo ọlá náà. Tí wọ́n ti lo dáwúlà náà ní gbogbo òlú káàkiri.
Wọ́n ti gba gbogbo òlu kan.
Wọ́n ti gba gbogbo òlú kan.
Wọ́n wá ṣe wáàsí kan lọ́nà kàǹkàtù ń bẹ̀ ni.
Wọ́n wá ṣe wáàsí kan lọ́nà kàǹkàtù.
Bàbá sì wúkọ́, àwọn èèyàn sì hó.
Àwọn èèyàn sì hó.
Láàrin ìṣẹ́jú 5 ojú agbo òsì dákẹ́, ikọ́ lásán kí wọ́n kàn ojú agbo òsì dákẹ́ ìṣẹ́jú 5.
Wọ́n kúkọ́ sí máìkì.
Ẹ aṣọ òun náà wọ́n wá wọ̀, ọ̀tọ̀ ní aṣọ ọ̀sàlẹ̀ Yorùbá, ọ̀tọ̀ lágbádá, ọ̀tọ̀ ní ṣòkòtò, mẹ́tẹ̀ẹ̀ta ò jọra wọn.
Kò jọra wọn.
Àwọn èèyàn ńláńlá sì ń bẹ́ ń kalẹ̀, gbogbo wọn sì ń dààmú. Ẹ wá wò pé ọ̀nà bó làwọn náà ti fẹ́ jọ bàbá yìí.
Bó láti jọ bàbá yìí gan.
Káwọn tó já sáájú tiwa ó tó wá ní ibi àwa náà ti múnu, ẹ̀yin náà máa bọ̀ wá.
Ẹ̀yin náà máa bọ̀ wá.
Àwa débẹ̀ la tó mọ tani Sheikh Adam.
Látó mọ tani Sheikh Adam gan.
Nígbà tá a dọ́dọ̀ Shehu Yàyà.
Nígbà tó dọ́dọ̀ Sheikh Yahya.
Tá à ń padà ń gbọ́ wípé ọmọ kéwu Sheikh Adam ni.
Táwọn padà wá ń gbọ́ pé ọmọ kéwu Sheikh Adam ni.
Ẹni tó tóbi tó báyìí.
Ẹni tó tóbi tó báyìí.
Ṣé kó tún ní ẹnìkan?
Ṣé kó tún lẹ́nìkan náà?
Làwa rí wípé àfa àwọn ó tóbi times 10 ni wọn.
Làwa rí pé àfa náà tóbi.
Làwọn náà bá tún pariwo wípé ẹnìkan ò tí ì tó àfa wọn.
Làwọn náà bá tún sọ pé ẹnìkan èsì tó àfa mi.
Làwa wádìí tani Sheikh Adam.
Làwa wádìí pé tani Sheikh Adam.
Gbogbo ọ̀rọ̀ Sheikh Adam tẹ́lẹ̀ tá à ń sọ ìwádìí ni. Báṣù ni.
Gbogbo ọ̀rọ̀ Sheikh Adam ìwádìí ni.
Project ni.
Project ni.
Kódà tó ṣe ìwádìí ẹ̀dì sí lọ́wọ́ àwọn bàbá yìí.
Kódà tó ń ṣe é dì sí lọ́wọ́ àwọn bàbá wa gbà ń lè máa.
Tọ ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ àmọ́ pàtàkì àwọn Sheikh Adam làwọn Sheikh Usasili.
Àwọn Sheikh Usasili.
Àti ọ̀nà kíbùlà sọ̀rábì. Àwọn máa pariwo ni. Sheikh Adam wọn máa pariwo gbogbo bí ni. Báyìí tó wá karama tiwọn náà wípé ah lásìkò tiwọn àwọn náà ẹnìkan ọba wọn náà sá àṣàmánu wọn láwọn Sheikh Usasili. Wọ́n tún lo àsìkò yẹn tí dàbí sẹ́yìn lásìkò Sheikh Adam, àjọ Sheikh Adam tí wọ́n ti kú, wọ́n bá ti ń kú báyìí dé ẹlòmíì ó tún bẹ́ẹ̀ náà bá tún kú báyìí òmìnira ó tún bọ́ọ̀nà bá tún kú òmìnira ó tún dìde ni bí wọ́n ti ń dìde nu ni. A tún wá di pé àwọn Sheikh Usasili náà Sheikh Adam tún nìyún náà, a gbọ́dọ̀ wádìí bàbá yìí o. Ńgbà àwọn wádìí wọn kàn wọ́n ká tó wá lè kan bàbá Lágége tòní.
Allahu Akbar.
Bí à ń wádìí Sheikh Adamu láti wá kan bàbá Lágége wípé ibẹ̀ ni Sheikh Adamu gbé gbogbo kìíní ọ̀hún sí.
Yọ wọ́n sẹ́kù sí.
Yọ Ọlọ́run yọ sẹ́kù sínú.
Allahu Akbar.
Ara bàbá tòní lọ sẹ́kù sí. Wọ́n sẹ́kù síbẹ̀ yẹ́nyẹ́. Bí èsè jù sí ikú lí. O ti bá wọn lára ni ebi wọn sẹ́kù sí òun ìdí rẹ̀ táwa fi ń tẹ̀lé bàbá tòní. Tó àwọn ajínigbé márùn àwọn ẹ̀ mọ̀ pé àwọn ti mọ bàbá láti ọ̀hún, àwa tá a mọ̀ wọn látọ̀hún ibi àti wádìí sí Ádámà kí láti kàn wípé ọ̀dà ẹni wọn ti kú bọ́ wọn wá sẹ́kù sí làwọn àdìpọ̀ ọ̀dọ̀ bàbá yìí ni.
Ọ̀dọ̀ bàbá Lágége tòní ní.
Lórí àwọn máa béèrè pé wàhálà àwọn ṣe pọ̀ ibi àṣẹ Ádámà sẹ́kù sí làwa wọn.
Ibi iṣẹ́ Ádámà sẹ́kù sí làwa ní.
Ibẹ̀ la dúró sí wọn.
Ibẹ̀ la dúró sí wọn.
Ọwa àwa dúró síbẹ̀ èsì ó sì pè wá.
Àwa dúró síbẹ̀ ó sì gbé wá.
Ọba ti dákọ̀ mùdírù ní sèbáyìí.
Ọba ti dákọ̀ mùdírù ní sèbáyìí.
Àbá oríire ti dé nánu.
Èyí sì ti dé bọ̀ nánu.
Kọ́lọ̀ mọ́sàbá wa jí àrí bàbá náà pẹ́.
Ọlọ́mọ́sà járí bàbá náà pẹ́.
Ayatul Kursi.
Odidi Ayatul Kursi yìí kan.
Ẹyọ kan tó dáa.
Ẹyọ kan tó dáa.
Fún bàbá mùdírù.
Fún bàbá mùdírù.
Lèyíláfi kan.
Lèyíláfi kan.
Àtàyà kan.
Àtàyà kan.
Bàbá wọn lè márùn wọn wà bá wa parí ẹ̀wọ̀n sẹ̀rábà náà rẹ̀ torí ìjókòó wà sí ń ta.
Bàbá wọn lè márùn. Torí ìjókòó wà sí níta.
Ẹ̀hẹ́n kàkà sí bẹ́ẹ̀.
Kàkà sí bẹ́ẹ̀.
Bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa la ta'khudhuhu sinatun wala lahu ma fi samawati wa ma fil ard.
Man dhal ladhi yashfa'u indahu illa bi'idhnihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in wasi'a kursiyyuhu samawati wal arda.
لا يجوز مع العلي العظيم.
Bismillahir Rahmanir rahim. Li ilafi Quraishin.
إلى رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Attahiyatu lillah.
الزاكيات لله الطيبات الصلوات لله والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته والسلام علينا وعلى عباد الله الصالحين.
Anakum Allah.
Sallu ala nabiyil karim.
صلوا على النبي الكريم.
Gbólóhùn àsàlátù Ibrahim náà ní ká wí.
Gbólóhùn àsàlátù Ibrahimiyya náà ní ká wí.
Kí gbọ́ ọjọ́ papọ̀ wí.
Kí gbogbo ó jọ papọ̀ wí.
Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahim wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahima wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid.
Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima alamina innaka Hamidun majid.
Ọlọ́run wọlá pé àsàlátù Ibrahimiyya àsàlátù pọ̀.
Àsàlátù pọ̀.
Àmọ́ sàlátù Ibrahimiyya lọ́lá.
Àmọ́ sọ̀látù Ibrahimiyya lọ́lá.
Ọlá tó ní tọ́ pọ̀.
Ọlá tó ní tó pọ̀.
Àfáàtà yìí ṣe ti sọ fún wa.
Àwọn àgbàtà ẹ̀ ti sọ fún wa.
Gbogbo ẹni tí ń bẹ láyé tí ń jà àfà.
Gbogbo ẹni tí ń bẹ láyé tí ń jà fà.
Kò ní kàmá.
Ó ní kàmọ́.
Kò ní.
Kó ní kàmọ́.
Kò ní kàmá.
Àwọn kọ́ ló ní kàmọ́.
Ẹni tí ó bá ní kàmá.
Ẹni tí ò bá ní kàmọ́.
Ọ̀rọ̀ bú ní ọmọ gbọ́ tí ó fi kú.
Ọ̀rọ̀ ọkùnrin yóò máa gbọ́ tí ekú.
Inú ilé tá a wà yìí.
Inú ilé tá a wà yìí.
Ó ní kàmá.
Ó ní kàmọ́.
Àfáà wa Ìdírísù nìní.
Àbá Ìdírísù ni.
Ó lè sọ pé bó ṣe rí fáwọn bàbá bàbá mi.
Wọ́n lè sọ pé bó ṣe rí
Ṣẹ́gbọ́n ló ń bẹ́ẹ̀ ó ní ẹni Ọlọ́run ṣèkẹ́ṣègẹ̀ fún mi.
Ọlọ́run ṣe kẹ́sẹ̀gẹ̀ fún mi.
Bó o ti ṣe fún bàbá ńlá mi.
Bó ti ṣe fún bàbá ńlá mi.
Sọmọ mẹkáníìkì tó kéwú lè wí ẹ̀.
Sọ mẹkáníìkì tó kéwú lè wí bẹ́ẹ̀.
Bí wàá bó ṣe rí fáwọn bàbá mi.
Bó ṣe bá bàbá mi.
Àwọn ọmọ rìwáyà ti ń dáná bo bátìrì lẹ́sẹ̀ títì.
Àwọn ọmọ ìwáyà tí ń jáná tí ń ṣe bátìrì lẹ́sẹ̀ títì.
Tí ń dáná bo bátìrì.
Tí ń dáná bo bátìrì lẹ́sẹ̀ Kó wá dà fa.
Kó wá dà fa. Kó ní àwọn bàbá mi, àwọn bàbá.
Bàbá mi wọn lábò ti ṣe fún wa.
Yọ padà sí ìwáyà rẹ̀.
Àbẹ́lómi tá a fa rẹ̀ bàbá rẹ̀ ọ̀fà tó.
Àbẹ́lómi ti bàbá rẹ̀ ò fà tó.
Yóò wá ní- Àmọ́ ńgbà tá Ànábì wa Muhammad ní kàmá.
Láti mò níbi gbé. Àmọ́ gbà tá ànábọ̀ Muhammad ní kàmá.
Kò jọ gbọ́rọ̀ bú.
Iná yóò gbọ́rọ̀ bú.
Kò ní gbọ́rọ̀ bú.
Kò ní gbọ́rọ̀ bú.
Ẹni tí ó bá ní kàmá ọ̀rọ̀ bú ní ọmọ gbọ́.
Ẹni tí ò bá ní kàmá ọ̀rọ̀ bú ní ọmọ gbọ́.
Àbẹ́ ẹ̀dẹ̀rí nǹkan wọ̀nyí sàfà ń lé wọn o.
Ẹ̀ẹ́dẹ̀rí kan wòye sábà ní Ẹ̀gbọ́n tẹ̀ máa kéwú.
Ẹ̀wọ́ dẹ̀ ti máa kéwú. Àkọsẹ́ kò ní kàmá nù.
Kò ní kàmá nù.
Sheikh Adam Amubiru ní kàmá.
Mùdírù ní kàmá.
Gẹ́gẹ́ bí bàbá mi.
Ibi àwọn bàbá mi.
Bàbá bàbá mi.
Bàbá bàbá mi.
Bàbá bàbá mi.
Bàbá bàbá mi.
Ó ní kàmá nù.
Ó ní kàmá nù.
Gbogbo ẹ̀ kó níyìn o.
Gbogbo ẹ̀kọ́ ló ní yìí.
Ló fi jẹ́ pé àsàlátù Ibrahimiyya fi lọ́lá.
Ibi jágbé àsàlátù Ibrahimiyya lọ́lá.
Ẹ̀yìn àfa àdìrísù náà lè pósìtì nísìnyí.
Àbá Ìdírísù náà lè pósì ní.
Owó láwọn bàbá bàbá mi tó sẹ́lẹ̀ gbágbá àwọn àfa sẹ́ọ̀gbìn àlọ́ lè wí bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀kọ́ ló lè wí bẹ́ẹ̀.
Ní ọba ní ọ̀rọ̀ bú ní ọmọ gbọ́ tí ó fi kú.
Yóò bá ní kàmá ọ̀rọ̀ bú ní ọmọ gbọ́.
Bọ́ bá sóhun lọ pilẹ̀ rẹ̀.
Bó bá sóhun ló pilẹ̀ rẹ̀.
Ẹ̀rí pa bùkún ní ọmọ kan.
Ẹgbà kùkù ní ọmọ kan.
Ní ọmọ wa pé kankan ò sílísílà dìde náà ni àfẹ́ jambi kan.
Àbẹ́ jábì.
Àná Ibrahim ń bọ̀ wá kìí ṣe pé ẹnìkan kú lógójì ọdún kẹ́nìkan tó tún wá dìde. Yìí máa lọ bẹ́ẹ̀ ni. Isiaku, Yakubu, Suleiman, Dawudu bí a ṣe ṣe nù tasalsulu ni.
Wọn bẹ́ẹ̀ ni.
Àfa Alimi, Abdulsalami, Ali, Mama, gbogbo síta gbogbo ẹ̀ ń lọ tasalsulu.
Gbogbo àwọn àgbàlagbà bẹ́ẹ̀ náà ń tẹ̀léra wọn bẹ́ẹ̀ ni.
Àwọn tí a ní kàmánu.
Àwọn tí wá ní kàmánu.
Ẹni tí ó bá ní kàmá.
Ẹni tí ò bá ní kàmá.
Ọ̀rọ̀ bú ni ó máa gbọ́.
Ọ̀rọ̀ bú ni ó máa gbọ́.
Tí ó fi kú.
Tí ó fi kú.
Ọlọ́wà.
Ọlọ́run.
Má bànú lè jẹ́.
Má banú lè jẹ́.
Wọ́n láwọn àfa ńláńlá.
Wọ́n láwọn àfa ńláńlá.
Ibòmí tá àfa ti kú.
Ibòmí tábà ti kú.
Àwọn aṣágbọ́ pé ẹ lọ gbé àfa tẹ̀síìrì wa lé gbágbá.
Aláàgbọ́ pé ẹ lọ gbé àfa tẹ̀síìrì wa lé
Wọ́n wọ́n wá rẹ́ẹ̀tì àfa níyà yìí.
Wọ́n wá rẹ́ẹ̀tì àfa
Àwọn ọmọdé gbàgbọ́ ti máa mọ̀ ní ìsìn pé wọ́n máa lọ sí wọn èké ṣe bẹ́ẹ̀ ní ayé wọn o. Àmọ́ ńgbà tí wọn ò lẹ́nu tó lè ṣe mọ́.
Ìgbà wọn ò ní kà mọ́ mọ́.
Wọ́n wá fọ́tò gbé àfa lé gbágbá pé wọ́n lọ sí tẹ̀síìrì lọ́dọ̀ àwọn.
Àwọn àfa lé gbágbá.
Ìkún ìmọ̀ tó ti wà ń yà.
Fún ìmọ̀ tó ti wà ń yà yìí.
Àfọlá àwọn tó ti lo àyè náà bẹ̀rẹ̀ Ìyá wa tó lọ.
Àfọlá àwọn tó ti lọ àyè yìí náà. Ìyá wa tó lọ.
Ọlọmọsàbà kẹ́ wọn.
Ọlọmọsàbà kẹ́ wọn.
Ọlọmọba kẹ́ wọn.
Ọlọmọba kẹ́ wọn.
Ọlọmọba kẹ́ wọn.
Ọlọmọba kẹ́ wọn.
Bá wa gẹ̀ wọn.
Bá wa gẹ̀ wọ́n.
Wọlá gbólóhùn ẹyọ kan.
Wọlá gbólóhùn ẹyọ kan.
Tọ́lọ̀ ń wí nínú Al-Qur'ani.
Tí Ọlọ́run wí nínú Al-Qur'an.
Lájọ́ tẹ̀mí ti rí àfa.
Lájọ́ tá ti rí àfa.
Èmi ò mọ orúkọ wọn.
Àmúrúkọ wọn.
Àfilẹ́nu àfa àtàyèsè náà mo ti gbọ́.
Àfi ẹnu àfa àgbà táyé ṣe náà ti gbọ́.
Ó sì ṣe é fi tọrọ àdúrà.
Ó sì ṣe fi tọrọ àdúrà.
Ọ̀rọ̀ tọ́lọ̀ ń sọ ń pa wọn lágbára.
Ọ̀rọ̀ tọ́lọ̀ ń sọ nípa wọn lágbà.
Olóòkọ wọn.
Olókọ wọn.
Ó ní wa Ismaila.
Ó ní wa Ismaila.
Wa Idrisa.
Wa Idrisa.
Wa Salikifuli.
Wa Zalikifli.
Kullun mina sabirin.
Kullun mina sabirin.
Wa adkhalnahu fi rahmatina Innahum mina salihin.
Wa adkhalnahum fi rahmatina innahum mina salihin.
Ẹ̀wọ̀n tọ́lọ̀ fi kọlifá Ìdírísù.
Ẹ̀wọ̀n tọ́lọ̀ fi ròyìn Ìdírísù.
Ó ní wa Ismaila.
Ní wa Ismaila.
Òbíkúrú Ismaila ọ̀pá fíìlì àti kíní ọ̀pá rẹ̀ mbẹ́.
Wọ́n pa rẹ̀
Wọ́n ní wa sọ̀rọ̀ Ismail fún wa.
Sọ̀rọ̀ Ismaila náà fún wa.
Kí wọ́n fi mọ̀ pé bàbá bàbá rẹ̀ ni kàmá tó nínú.
Kí wọ́n fi mọ̀ pé bàbá bàbá rẹ̀ ni kàmá tó níhùn.
Wa Ìdírísà tó síwájú ẹ̀.
Wa Ìdírísà tó síwájú ẹ̀.
Sùlìkífùlì náà tóun náà ń bẹ.
Sùlìkífùlì náà tóun náà ń bẹ.
Tẹ́ ń jẹ́ mẹ́ta kúlù àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni.
Mina sọ̀bìrì.
Mina sọ̀bìrì náà ó sùúrù ni wọ́n.
Bí àwọn kú wọn ní faraya.
Àwọn kú wọn ní faraya.
Àwọn Ọlọ́run èwo lọ́wọ́ ṣe yìí.
Ọlọ́run wo lọ́wọ́ ṣe yìí.
Bàdà Mina sọ̀bìrì ni.
Wọ́n yẹ sẹ́ni tí sọ̀rọ̀ òdì sọ́lọ́run.
Wọ́n ṣe sùúrù ni.
Wọ́n ṣe sùúrù.
Ọlá sùúrù tí wọ́n ń ṣe.
Ọlá sùúrù tí wọ́n ń ṣe.
Adkhalnahum fi rahma.
Àwa tí wọ́n bọ̀ nù kẹ́ àwa Ọlọ́run.
Innahum.
Nítorí pé àwọn bí wọ́n ti pọ̀ tó Wọ́n wà nú àwọn èèyàn rẹ̀, àwọn èèyàn tọ̀kùlú
mina salihina. Tọ́lọ́ bá ti fìyàn sínú èèyàn rẹ̀.
Bọ́lọ́run bá ti fìyàn sínú èèyàn rẹ̀.
Àfigbólóhùn náà tọrọ àdúrà fún yà.
Àfigbólóhùn náà tọrọ àdúrà bàbá wa yìí.
Fún ìyá wọn.
Fún ìyá wọn yìí.
Ọlọ́mọsà kẹyà náà.
Olúwa mọ́sà kẹyà náà.
Ọlọ́mọsà gẹ̀yà náà.
Olúwa gẹ̀yà náà.
Ẹjá dùn ọ̀pọ̀ o.
Olúwa já dúró pọ̀.
Ẹ jẹ́ ká dùn àkọ́pọ̀. Bẹ́ẹ̀ lómi tó wá lẹ́yìn tí ẹjí ó ṣe. Kẹ́lómi ò tún ṣe.
Kẹ́lómi tó wá ẹjí ó ṣe.
Kí ìyá ọmọ wa fi oore tọrọ pé ìkẹ́ mi ti kọ̀kọ́ máa fi tọrọ káàkiri. Fún àti ọ̀rẹ́ ní ṣàdúrà fún wa.
Ọ̀rẹ́ ní ṣàdúrà fún wa.
Ẹ má jogún pé àdúrà ò lè bókù, àdúrà ò ní ò lè bókù.
Àdúrà wo ni ò lè bókù?
Inna fatana laka fatihan mubina tọ́lọ́run wá wí ńkọ́.
Èyí tọ́lọ́run wá bí ńkọ́.
Liyaghfira laka Allahu ma taqaddama.
Dámà mí dhanbika wa ma ta'akhkhar.
Tòun ti bẹ́ẹ̀.
Tòun ti bẹ́ẹ̀.
Àti foríjì ọ níbi ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀.
Àti foríjì ọ níbi èyí tó ti ṣe sẹ́yìn.
Ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ tó èyí tó ti ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀.
Ẹ bá ń gbé èyí tó ti ẹni ń bọ̀ wá. Èyí tó ti ṣẹ̀.
Èyí tó ti ṣẹ̀.
Èyí tó ti ṣẹ̀.
Èyí tó ti ṣẹ̀.
Àforíjì ọ bẹ́ẹ̀. Tòun ti bẹ́ẹ̀.
Tòun ti bẹ́ẹ̀.
Ó ní ẹ máa ní Allah, ó ní inna Allaha wa malaikatahu yusalluna ala. Tòun ti kọ́ lọ́nà ti foríjì ní gbogbo ẹ̀ṣẹ̀.
Ọlọ́run ṣe lóhun ti foríjì ní gbogbo ẹ̀ṣẹ̀.
Ó ní ẹ̀tún máa ànábì sì ti kú.
Ànábì sì ti kú.
Ọlọ́run á ní bàbá tó tọrọ ọ̀kẹ́ fún un.
Ọlọ́run tó wá ní bàbá tó tọrọ ọ̀kẹ́ fún.
Ó lóun ń ṣe.
Ó lóun ṣe.
Àwọn màláìkà ń ṣe.
Àwọn màláíkà náà ń ṣe.
Gbogbo ẹ̀yin mùmínì náà máa ṣe.
Mùmínì náà máa ṣe.
Ànábì sì ti kú.
Ànábì sì ti kú.
Tádùn ẹ̀ bá tádùn àbá máa pọ̀ jù sọ lú ló wíwá yúsọ̀ lú náà mú fúrádù kó lọ fà.
Tẹ̀sílí máa tó wá fi tẹ̀lé.
Ẹ má tẹ̀lé àwọn tí ẹ náà àdúrà ẹ jẹ́ ká dúró pọ̀.
Ẹjá dúró máa pọ̀.
Eléri ibu ni wọ́n o.
Eléri ibú làwọn o.
Ẹ má tẹ̀lé wọn o.
Ẹ má tẹ̀lé wọn
Tí ìyá tí wọ́n bá kú oṣù wọn kí wọ́n ṣe ìyá wọn.
Bó bá ti wù wọ́n ká ṣe ìyá
Bó wọn kí wọ́n má ṣàdúrà fún ìyá wọn. Bí wọ́n lè kéde àlàyé lù khairat. Ẹ jẹ́ wọn ó ké.
Ẹ jẹ́ wọn ó ké.
Bí wọ́n lè ṣe àsìkárù.
Bó bá lè ṣàsìkárù.
Ẹ jẹ́ wọn ó ṣe.
Ẹ jẹ́ wọn ó ṣe.
Kò sẹ́nìkan tí ó pọ̀fọ̀.
Kò sẹ́nìkan tí ó pọ̀fọ̀.
Kò sẹ́nìkan tí ó lò fún pàwáyà yìí.
Kò sẹ́nìkan tí ó lò fún pa.
Èyí wọn gbogbo èyí wọn ni ẹ má gbà.
Gbogbo èyí wọn ni ẹ má gbà.
Àmọ́ gbogbo ọ̀rọ̀ Ọlọ́run.
Àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ọlọ́run kó bá kẹ́yà tọ́ lọ.
Ọlọ́run kó bá kẹ́yà tó lọ.
Ọlọ́run má fi yín lẹ̀ o.
Ọlọ́run má fi yín lẹ̀.
Pẹ̀lú tá a fa àtàyè ṣe kí fún yín.
Pẹ̀lú àwọn àgbà táyé ṣe kí fún yín.
Wàlà sáwùfà.
Wàlà sáwùfà.
Yu'tika.
Yu'tika.
Rabbuka fatarda.
Rabbuka fatarda.
Wàlà sáwùfà.
Wàlà sáwùfà.
Yu'tika.
Yu'tika.
Rabbuka fatarda.
Rabbuka fatarda.
Wàlà al-akhiratu.
Wàlà al-akhiratu.
Khairun laka minal ula.
Khairun laka minal ula.
Gbogbo bó ti ṣe fún àrà tó dábàá nàbí Ọlọ́run kó dáa fún yín lẹ́yìn kú yá yìí.
Àrà tó dábàá nàbí kó dáa fẹ́yìn náà.
Kul huwa Allah.
Huwa Allahu Wa fún yà náà.
Fún yà náà.
Bismillahir Rahim. Qul huwa Allahu ahadun Allahu samad. Lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad.
Gbogbo àwọn àfa àwọn àtàwọn abáńkálẹ̀.
Àwọn àlùfáà wa ta báńkálẹ̀.
Àwọn àfa àwọn àtàyè ṣe.
Àwọn àfáà wa gba táyé ṣe.
Aago 2 ní tí ń retí àfa Abdul Wahab.
Aago 2 ni bàbá gbólé báwọn tí ń retí àfáà wa Abdul Wahab.
Wọ́n ní láàárọ̀.
Wọ́n ní láàárọ̀.
Wọ́n tún yẹ.
Wọ́n tún yẹ.
Wọ́n ní ayọ́dà aago 2.
Wọ́n ní yóò dago 2.
Mo wá retí orún gbé mi lọ yányá.
Wọ́n wá retí wọn ń gbé wọn lọ yányá.
Wọ́n wá dé ń tò tírì.
Wọ́n wá dé tò tírì.
Wọ́n wá nígbà náà tírì làwọn tírì làwọn ṣé àsìkò tẹ ẹni tú àádé yà yín.
Àádé yà yín.
Tó la fi àfìyà yín sọ́kàn.
Làbí wá bí àyín sọ́kàn.
Kí la fi sọ́kàn?
Làbí sọ́kàn.
Ìfẹ́.
Ìfẹ́.
Lọ dára púpọ̀.
Iná ló dára púpọ̀.
Àfa fẹ́ràn wa púpọ̀.
Àfa fẹ́ràn wa púpọ̀.
Àfa fẹ́ràn wa púpọ̀.
Àfa fẹ́ràn wa púpọ̀.
Kí la wà fi sẹ̀sán àfẹ́?
Wà láàbí sẹ̀sán
Òun náà ní ká tọrọ àdúrà báyìí.
Ká tọrọ àdúrà.
Lánàá gan.
Lánàá gan.
Tọ́ pé má tètè gbọ́.
Báyìí bá tètè gbọ́ ni.
Wàláhì bá wá.
Wàláhì bá wá.
Program mẹ́ta mo ní lánàá.
Program mẹ́ta wọn ní lánàá.
Ìkómọ.
Ìkómọ.
Àwọn kan láwọn interview mi.
Àwọn kan láwọn Àwọn kan náà Títí tí lẹ̀ fi sùn
Àwọn tó náà tó àwọn interview mi. Títí tí fi sùn lánàá. Òun ló mọ wà ìráyè.
Wọ́n wá àyè.
Àmọ́ ńgbà tí mo wá sọ wá fún mi ní ìní gba program kankan lónìí ìsìn lọ́ọ̀bì kankan.
Ìní lọ́ọ̀bì Torí ká lè wá kí àfa.
Torí ká lè wá kí àfa. Torí ìfẹ́ tá àfa tí wọ́n sọ̀rọ̀ nípa àfa náà.
Torí ìfẹ́ tí wọ́n sọ̀rọ̀ nípa àfa náà.
Mo fi ọlọ́tà ẹsẹ̀ mẹ́yà yìí.
Ọlọ́tà ẹsẹ̀ wáyà yìí.
Ọlọ́run ní kọ́ mọ́ afẹ́ kọlu ọkọ̀ tá pẹ̀lú eré pẹ́. Kọ́ mọ́ tí wàá parí tá a fi dé. Kásá bá táyé ṣe ń kalẹ̀.
Bàtà ẹsẹ̀ ń kalẹ̀.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Olúwa bá ṣe dáadáa fún yín.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Bá ṣe dáadáa fún yín.
Gbogbo ọ̀rọ̀ Markaz.
Gbogbo ọ̀rọ̀ Markaz.
Ọ̀rọ̀ Sheikh Adam.
Ọ̀rọ̀ Sheikh Adam.
Ọ̀rọ̀ Mudiru Markaz.
Ọ̀rọ̀ Mudiru Markaz.
Ẹ̀yin náà kára máa sì kí rẹ̀ ni.
Ẹ̀yin náà kára máa sì kí ẹ̀.
Gbogbo ẹni tó bá sì fẹ́ ṣeré láyé.
Ẹni bá sì fẹ́ ṣeré láyé.
Wàláyé ọ̀rọ̀ ẹni Ọlọ́run ọmọ kára máa sì kí rẹ̀.
Wàláyé Ọlọ́run ó máa kára máa sì kí ọ̀rọ̀.
Ọmọ kára máa sì kí.
Ọ̀rọ̀ ẹni rẹ̀.
Ó máa káràmásìkí ọ̀rọ̀ ẹni
Tí bá wà mọ̀ pé léyìí á tún gbé àlùbáríkà léyìí ló jẹ́ á tún tètè wá.
Gbogbo àmọ̀ ká tó gbà àlùbáríkà lẹ́yìn ló fi yá tó tètè wá.
Ntí sẹ́ Ádámù fi kọ́ wa nù.
Iṣẹ́ Ádámù fi kọ́ wa nù.
Òun ní gbogbo òun ló wà lọ́kàn wa.
Iná ló wà lọ́kàn wa.
À ń sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ láàfà Abdul Wahabi.
À ń sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ lọ́wọ́ Abdul Wahab.
Ní kẹrọ ajé ìṣẹ́jú kan náà ni.
Ìṣẹ́jú kan náà ni.
Àwọn ń sọ̀rọ̀ mú ní Ọlọ́run máa dára rẹ̀.
Ọlọ́run máa ń dára rẹ̀.
Anabi Ibrahima.
Ànábì Ibrahima.
Wọ́n jù sínú náà.
Wọ́n jù sínú náà.
Ọlọ́run sì ní yánà rùkú ní bàrúdá wọn sàlámà ara iná ò sì jó.
Ọlọ́run ní ìwọ náà máa tutù má wàá tutù jù.
Mùjísànù.
Mùjísànù.
Ẹnìkan.
Ẹnìkan.
Ọlọ́run tún wá sọ pé ní gbogbo nǹkan mo ní kó máa sẹ̀mí pẹ̀lú omi.
Ọlọ́run ní gbogbo nǹkan mo ní ó máa sẹ̀mí pẹ̀lú omi.
Afala yu'minun.
Ṣé ẹ gbàgbọ́ ni?
Ẹni tí ó bá wá gbàgbọ́.
Ẹni tí ò bá wá gbàgbọ́.
Ní wọ́n ń bú Sheikh Adamu.
Ní wọ́n bú Sheikh Ádámà.
Ń bú Markazi.
Ní wọ́n tún bú Markaz.
Ń bú Mudiru Markazi.
Ní tó bú Mudiru Markaz.
Nínú mọ́tò.
Nínú mọ́tò.
Wọ́n sọ̀rọ̀ náà yóò lé ní yóò súnmọ́ wákàtí kan.
Wọ́n sọ̀rọ̀ náà yóò súnmọ́ wákàtí kan.
Sọ pé wọn gbọ́ lọ́ngbọ́ nù.
Ṣé ẹ mọ̀ pé wọn ò gbọ́ lọ́ngbọ́?
Téèyàn bá gbọ́ lọ́ngbọ́, ntí wọ́n jẹ́ gbà kí ni wọ́n fi ń lọ́yàn sí.
Nítorí jẹ́ gbà kí ló fi ń Tá bá bú ọ sí yóò dùn mọ́.
Tí wọ́n bá bú wọ́ sí yóò dùn mọ́. Sáwọn tó ń bú yóò dùn mọ́.
Sáwọn tó ń bú yóò dùn mọ́.
Tọ́ omi tọ́lọ̀ wá ní òun fi iye gbogbo nǹkan wájà ńná mínà máa kú láṣẹ. Ọlọ́run tẹ̀ bá wá afàlà ayùn tẹ̀ bá wá gbàmúlẹ̀ fomi pa yín.
Tẹ́ ẹ bá wá gbà mo lè fomi pa yín.
Òǹgbẹ pa àwọn kan.
Òǹgbẹ pa àwọn kan.
Wọn ò rómi mu ni. Àwọn kan sì mú mi yó.
Àwọn kan sì mú mi yó wọ́n Wọ́n mú yó wọ́n sì kú.
Ó mú yóò sì fi kú. Gbogbo ẹni tí bá fẹnu tásà àwọn ẹni Ọlọ́run.
Gbogbo ẹni tí bá fẹnu sáta àwọn ẹni Ọlọ́run.
Bọ́rọ̀ rẹ̀ ó ti rí nu.
Bọ́rọ̀ rẹ̀ ó ti rí nu.
Àní ẹ má bu ṣé Àdámọ̀.
Àní ẹ má bu ṣé Àdámọ̀.
Ẹ máa bú.
Ẹ kò sí ẹ máa bú.
Àní ẹ má bu Márkàsì o.
Àní ẹ má bu Márkàsì.
Ẹ máa bú.
Ẹnu ẹlẹ́wà Ẹ máa bú Mùdírù.
Ẹ máa bú Mùdírù. Àmẹ́yọ̀ kan.
Àmẹ́yọ̀ kan.
Àwọn ò ní gbà fún yín.
Àwọn ò ní gbà fún yín.
A máa dá èsì padà.
Àwa ló fẹ́ kó àgbákò èsì báyìí.
Kí lẹ̀yin wá ń bínú sí?
Kí lẹ̀yin wá ń bínú sí?
Ntí mo ń sọ pẹ̀lú ọmọ ìyá, ntí mo ń sọ pẹ̀lú ọmọ ìyá mi nù.
Tá a sọ pẹ̀lú ọmọ ìyá wa nù.
Asadu wàyí sí.
Asadu wàyí sí náà ọmọ babalágége.
Mo ní kí lẹ́sẹ̀ rẹ̀?
Nígbà tá à ń fèsì.
Mo ní kí lẹ́sẹ̀ rẹ̀?
Tó wá lẹ́sẹ̀.
Ẹ ọ̀dà mú ẹni tí ò bú àfa àtàyè ṣe ní tàtàyè ṣe bú ẹ mú wa.
Ẹ mú ẹni tí ò bú àfa àtàyè ṣe tàtàyè ṣe.
Ká àtàyè ṣe kàn ń bú mi ní ìsìn kankan fún.
Láì ṣe kankan fún.
Ò bú àfa rẹ̀.
Ò bú àfa rẹ̀.
Wọ́n wá fẹ́ kọ́ dákẹ́.
Ìwọ wá fẹ́ kó dákẹ́.
Wàláhì you dey play.
Wàláhì you dey play.
Ah, oh, God, wàláhì tàláhì. Ah, wàláhì wàláhì. Ah, ò bú àfa rẹ̀.
Ò bú àfa rẹ̀.
Ò bú Márkàsì. Wọ́n wá fẹ́ kọ́ dákẹ́. Òun wá ha pọ̀rípọ̀rí bàbá rẹ̀.
Àwọn wá wọn pọ̀rípọ̀rí bàbá Ẹ wá ń bínú.
Ẹ wá ń bínú. Ẹ wá lẹ́nìkan bú ẹnìkan.
Ẹ wá lẹ́nìkan bú ẹnìkan.
Ah, kí ni wọ́n kọ́kọ́ bú yẹn sí? Ibi tí a kọ́kọ́ tírìtì nu.
Kí ni wọ́n kọ́kọ́ bú bàbá rẹ̀ sí?
Ibi tí a kọ́kọ́ ẹ má ṣàbòsí.
Ẹ má ṣàbòsí.
Ẹni tí ò bú àfa wa.
Ẹni tí ò bú àfa wa.
Wàláhì ẹ mú wa tá a bá jà rí.
Ẹ mú wa tá a bá jà.
Ẹni tí ò bú mùdírù Tá a jáde tá a bá jà sí.
Ẹni tí ò bú mùdírù.
Ẹni tí ò bú Márkàsì.
Ẹni tí ò bú Márkàsì.
Àmẹ́yìn lẹ́yìn ò ní gbà.
Àmẹ́yìn lẹ́yìn ò ní gbà.
Ẹ fẹ́ káwa dákẹ́.
Ẹ wá fẹ́ jẹ́ káwa Báwọn kan ṣe dákẹ́.
Báwọn kan ṣe dákẹ́. Ǹjẹ́ àbúrò àwọn tó dákẹ́?
Ìyá àbúrò àwọn tó dákẹ́.
Àwọn tí ò jáde sáà kí ló tẹ̀ máa jáde?
Kí ló tẹ̀ máa jáde?
Àwa táwọn jáde kílẹ̀ ń bú wa sí.
Àwa táwa jáde kílẹ̀ ń bú wa sí.
Torí náà ànígbà o.
Ànígbà o.
Lánàá.
Lánàá.
Ànígbà.
Ànígbà.
Lónìí.
Lónìí.
Ànígbà.
Ànígbà.
Lọ́la náà bí ó ṣe máa rí nù. Pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ wàá bínú ẹ fẹ́ para yín.
Ẹ wàá bínú ẹ fẹ́ para yín.
A sì máa polo ilé àfa wa.
A ó sì máa polo ilé àfa wa.
A máa polo ilé àwọn àfa ńlẹ̀ yìí.
A máa polo ilé àwọn àfa ńlẹ̀ yìí.
Ilé mànílé gbágbá. Wàláyà á polo bẹ̀. Ṣé Ádámù ló polo gbogbo ilé? Gbogbo ilé àfa kò ṣe kéé tẹ ẹnìkan. Ẹnìkan ní àgbẹ̀ yín náà polo ilé yẹn má polo ilé àfa ẹ̀fílẹ̀ mo lè lérí ibu ni ọ́.
Lérí ibú ni wọ̀nyí.
Ṣé Kàmálì ò polo ibì kan?
Ṣé Kàmálì dín ní òpolo ibì kan?
Òun ló polo ilé àfa rẹ̀.
Àwọn náà polo ilé àfa wọn.
Rahimahullahu ta'ala.
Rahimahullahu ta'ala.
Ó ní Muhammadu Kamalu Dini Al-Adabi.
Wọ́n ní Muhammadu Kamalu Dini. Al-Adabi.
Ẹ dákun tìrọ Ọlọ́run.
Ilé wọn kọ́ ní mọ̀njálẹ̀ Adabi bá àfa tó máa kọ́ wọn.
Àlùbáríkà náà tán dòní.
Àlùbáríkà náà wá tán dòní.
Bàbá wa Yusufu Abuaji.
Bàbá wa Yusufu Abuaji.
Ó dálé kéwúlẹ̀.
Wọ́n dálé kéwúlẹ̀.
Àwọn ọmọ kéwúlẹ̀ ló kọ nígbà sọ.
Àwọn kéwú wọn ló kọ tán.
Ó lé mi ò ló kọ.
Wọ́n lé mi ò ló kọ.
Madrasa Sumuratul Mu'min.
Madrasa Sumuratul Mu'min.
Ó kọ àfa mi náà ní ẹ sọ.
Àfa mi náà ní Náà polongo àfa wọn.
Ṣé Ádámù náà polo gbogbo àfa rẹ̀? Ẹ̀wọ̀n á ní káwọn má polo ẹ̀.
Ẹ̀yin wá ní káwọn má polo ẹ̀.
Sọ wá dá kátà yìí ṣe wá débi kẹ̀kẹ́ ẹ̀ màmí lèmi aláta yìí ṣe. Àwọn èèyàn ni ó polo àtàyè ṣe pẹ̀lú iṣẹ́ tóun bá ṣe.
Èèyàn ló polo àtàyè ṣe pẹ̀lú iṣẹ́ tiwọn náà.
Máa yanjú ẹ̀ sínú fún ọ. Wọ́n máa yanjú rẹ̀.
Máa yanjú ẹ̀.
Máa yanjú ẹ̀. Torí náà á polo lé àfa wa.
Á polo lé àfa wa.
Á polo lé tá àfa wa dákọ.
Á polo lé tá àfa wa dákọ.
Wọ́n dákọ lé gbágbá.
Wọ́n dákọ lé gbágbá.
Ilé ìmọ̀ ní láti jọ́ tá a ti ń gbọ́. Àgbọ́ pé ń ṣe kankan bẹ̀ tó jùmọ̀ lọ.
Àgbọ́ pé ń ṣe kankan bẹ̀ tó jùmọ̀ lọ.
Ọlọ́run ò ní paná màná yá yìí.
Paná màná.
Ọlọ́run wọlé alẹ́ náà.
Ló wọlé alẹ́ náà.
Yọba pẹ̀lú afa àtàyè ṣe.
Pẹ̀lú afa àtàyè ṣe.
Gbogbo aláburú ayé.
Gbogbo aláburú ayé.
Ojú wọn ò ní wò yìí.
Ojú wọn ò ní wò yìí.
Mo ti ẹ̀rẹ́ mi kọ́ nígbà tẹ́ tún wá sọ yìí látún.
Tó máa ṣàdúrà náà.
Gbàtẹ́ tó wá sọ yìí láti wá ṣàdúrà náà.
Ẹ̀yin bú ṣé Ádámù.
Ẹ̀ ń búṣẹ́ Ádámà.
Ẹ̀ lálàsẹ́kú.
Ẹ̀ lálàsẹ́kú.
Ẹ̀ àwọn wa ń dìfẹ́ǹdì sí Ádámù. Àṣàtí yóò ní ṣiṣẹ́. Wàhálà tó gbọ́kànlé nù. Àjálùkẹ́ ní wọ́n gbọ́kànlé nù. Wàláhì wàláhì mo ní irọ́ ni. Irọ́ lẹ̀ ń pa.
Irọ́ lẹ̀ ń pa.
Àwọn mọ́tò lọ́kànù àti dágbére.
Àwọn mọ́tò lọ Kánò àtúndá.
A sì lọ, a sì lọ, a sì bọ̀. Nǹkan kan ò ní ṣe wá. Nǹkan kan ò ní ṣe wá.
Nǹkan ò ní ṣe wá.
Allahumma.
Ìrẹ́ Ọlọ́run.
Àfi tó bá ṣe pé.
Àfi tó bá ṣe pé.
Kìí ṣe pé nǹkan mi là ń wí, kìí ṣe pé tíṣẹ́ Ádámù náà ni.
Kìí ṣe pé tí Ádámà là ń wí, nǹkan mi là ń wí.
Tíṣẹ́ Ádámù fi kalẹ̀ gbogbo lé mọ̀ ẹ̀kan lé.
Gbogbo lé máa palẹ̀.
Tíṣẹ́ Ádámù pè wá sínú.
Ní tíṣẹ́ Ádámà pè wá sí.
Ọlọ́mọ paná máa nù lé.
Ọlọ́mọ paná mà lé.
Àlùbáríkà lè jẹ́ ọ̀nà yẹn afáàtà yìí ṣe. Ọlọ́njẹ́ ọ̀nà yìí náà. Gbogbo ẹ̀yìn afáàtà báńkálẹ̀. Àlùbáríkà àwọn afáà lọ níyà yìí. Ọlọ́mọsàjẹ́ ọ̀nà gbogbo wa.
Gbogbo wa.
N táwọn afáà gbé tíṣẹ́ wa nínú gbé wa.
Tíṣẹ́ Álímì gbé wá.
Òun ló já máa fi ṣàyọ̀yọ̀ o.
Òun ló já máa fi ṣayọ̀yọ̀.
Alukurani náà ni.
Alukùránù náà ni.
Gbogbo tíṣẹ́ wa Álímì ò gbé wa.
Gbogbo tíṣẹ́ Álímì ò gbé wá.
Ọlọ́mọdé àbá wọn lò ó.
Ẹ má jẹ́ bá wọn lò.
Ìfúnpá.
Ìfúnpá.
Òǹdè.
Òǹdè.
Inna tiwala wa tamaima haram.
Èèwọ̀ ní gbogbo àwọn àti ìfúnpá àti òǹdè.
Àtàdó. Àgbógbó ẹ̀.
Gbogbo ẹ̀ àti kódẹ.
Haram.
Àti sẹ́rẹ́.
Anabi ló sọ bẹ́ẹ̀.
Èèwọ̀ ní gbogbo ẹ̀.
Téèyàn bá ti wá, má sábà gbé wọ̀ lọ́rin.
Má gbé wọ̀ lọ́rin.
Má sì lò ó lọ́rin.
Má sì lò ó lọ́rin.
Wàláyà àṣírí òtù.
Wàláyà àṣírí òtù.
Wàláyà àṣírí òtù. Àṣírí èbò.
Àṣírí èbó.
Ibi tó ti rí òkò mọ́sálásí mẹ́rẹ̀ẹ̀rin.
Ibi tó ti rókò mọ́sálásí mẹ́rẹ̀ẹ̀rin.
Jìnnà síbẹ̀ kọ́ máa rókò mọ́sálásí.
Jìnnà síbẹ̀ kó má rókò mọ́sálásí.
O lè máa rí ọ̀rẹ́ pa ń bẹ́ẹ̀.
O lè máa rí rọ́pàá
O lè máa rà dó ló ń bẹ́ẹ̀. O lè máa rí sẹ́rẹ́ ló ń bẹ́ẹ̀. Sábà gbé wọ̀ lọ́rin. Wàláyà tó bá ti gbé wọ̀ lọ́rin làwọn àṣírí fi ń tú.
Làṣírí fi tú.
Bẹ́ẹ̀ máa ń lo gbogbo ilẹ̀ gbóhùn kò sí kankan.
Kò sí nǹkan
A máa lo, a máa ṣe gbogbo ẹ̀ náà ní torí tí wọ́n fi pilẹ̀ ẹbẹ̀ nu.
Insha Allah.
A máa lọrin.
Àmọ́ lọ́rin.
Kí ẹ má gbé gbogbo wọ̀ bẹ̀.
Má gbé wọ bẹ̀.
Ọlọ́mọ sì wá lọ́nà o.
Olúwa má ṣì wá lọ́nà.
Má jẹ́ àwọ̀ agbára kan tó ju Àlùkùránì lọ.
Má jẹ́ àwọn agbára kan tó ju Àlùkùránì lọ.
Má jẹ́ àní kankan lápò tó ju Kùránì lọ.
Má jẹ́ àní kankan lápò tó ju Kùránì lọ.
Má jẹ́ àní kankan lápò tó ju tẹ̀sùbá lọ.
Má jẹ́ àní kankan lápò tó ju tẹ̀sùbá lọ.
Má jẹ́ àjù kankan lápò tó ju àsìkáàrù lọ.
Má jẹ́ àjù kankan lápò tó ju àsìkárù lọ.
Àtúnfowó tá a bá kó bẹ́ẹ̀.
Gbogbo tábà kó bẹ́ẹ̀.
Àtúnfowó.
Àtúnfowó tábà- àti fóònù.
Àtúnfi fóònù. Gbogbo ntọ́láwọ̀ fẹ́ má tún já kó sápò.
Ẹ má kó sápò.
Ọlá tànàbí wa Muhammad.
Ànábì wa Muhammad.
Má jà pé ọ̀tọ̀ ká wa.
Má jẹ́ pọ̀ tó ká wa.
Tápẹ́ ọ̀tọ̀ ọba ká wa.
Pọ̀ tó bá ká wa.
Má já wo mú yàn lọ́ta.
Má jẹ́ ká wa ní òun yàn lọ́ta.
Àdúrà tèmi nu.
Àdúrà tí Má jẹ́ kí agbọ́ tó ká wa.
Ọlọ́run má jà pé ọ̀tọ̀ ká gbogbo wa. Àmọ́ gbà tápẹ́ ọ̀tọ̀ tí wa ká wa.
Nígbà tápọ̀ tó bá
Má wàá já wa ó tún máa bá yàn sọ táwọn mọ́.
Wa náà tún máa bá yàn sọ̀tá mọ́.
Ọlọ́run protect wa bẹ́ẹ̀ o.
Ọlọ́run protect wa bẹ́ẹ̀.
Ij'alna min ibadika salihin.
Àmín.
Fi wá sínú àwọn ẹrú rẹ̀ dọ́dà.
Wá sínú àwọn ẹrú rẹ̀ tó dáa.
Ah, ṣé wàá Abdulkadiri?
Ṣé Abdulkadir.
Táàfà yìí gbé atẹ́mi náà gbọ́wọ́ lọ́wọ́ wọn.
Ṣé àbá àgbà yìí náà gbọ́ lọ́wọ́ wọn?
Ó ní kò tó.
Wọ́n ní kò tó.
Ó ní ij'alni min ibadika salihin.
Fi mí sínú àwọn ẹrú rẹ̀ tó dáa.
Ó ní olóyìn wọn ò tó.
Olóyin wọn ò tó.
O lè jẹ́ ìbádùn sọ́lẹ̀.
O lè jẹ́ ẹrú rẹ̀.
O lè má rí jẹ.
O lè má rí jẹ.
O lè má rí mu.
O lè má rí mu.
O ní níyì.
O ní níyì.
Àmọ́ lọ́dọ̀ Ọlọ́run kan ni ọ́.
Àmọ́ lọ́dọ̀ Ọlọ́run kan.
Wọn ò ní ká ọkún láyé.
Ní ká ọkún láyé.
Àṣẹ Abdulkadir ló wọn fẹ́ yìí o.
Ṣé Abdulkadir láwọn ò fẹ́ yín
Ó ní alladhina la khawfun alayhim. Ó ní máa fi yíò sí.
Bá a tún fi yíhun sí pé àwọn tí ò ní páyà láyé.
Tí wọ́n sì ní rí bànújẹ́.
Kódà inú wọn ò ní bàjẹ́.
Torí ó lówó, ó rí jẹ, ó rí mu, kò ní síbẹ̀rù kan. Allahumma ij'alna min ibadika salihin.
Olúwa fi wá nínú àwọn ẹrú rẹ̀ lọ́dọ̀
Alladhina la khawfun alayhim wa la hum yahzanun.
Àwọn tí ò ní sí páyà láyé fún wọn tí wọn ò sì ní bàjẹ́ láyé àtàlìkìyámà.
Ṣé Abdulkadir ló ṣe tafsiri rẹ̀?
Abdulkadir ni wọ́n ṣe tafsiri rẹ̀.
Ó ní as'aluka bi jamalil izza.
Wọ́n ní Asi àlùkà bí jamalil izza.
Asamatu Wa jalalil haiba.
Wa jalalil haiba.
Wa izzatil qudra.
Wa izzatil qudra.
Wa jabarutil azama.
Wa jabarutil azama.
An taj'alani min ibadika salihin.
An taj'alani min ibadika salihin.
Alladhina la khawfun alayhim wa la hum yahzanun.
Alladhina la khawfun alayhim wa la hum yahzanun.
Ẹ wo ṣé Abdulkadir.
Ẹ wo Sheikh Abdul Qadir.
Qadasa Allahu sirra. Ó fi nǹkan mẹ́rin bẹ́ẹ̀ lọ́hùn.
Wọ́n fi nǹkan mẹ́rin bẹ̀ lọ́hùn.
Ó wá fi tọrọ nǹkan méjì.
Wọ́n wá fi tọrọ nǹkan méjì.
Ij'alni min ibadika salihin.
Ij'alni min ibadika salihin.
Alladhina la khawfun alayhim wa la Tó fi béèrè nu.
hum yahzanun. Tó fi béèrè nu.
Gbogbo afọmẹ́rí gbàtà dàkọ̀ sí Abdulkadir.
Nígbà tá a lọ sí Abdulkadir.
Torí wọ́n máa wò wá.
Nítorí pé wọ́n máa wò wá.
Èsì rẹ̀.
Èsì rẹ̀.
Ẹ mo béèrè lọ́lọ́ Lárúbáwá kan.
Béèrè lọ́wọ́ Lárúbáwá kan.
Ọmọ Iraki ni.
Ọmọ Iraki ni.
Dókítọ̀ ni.
Dókítọ̀ ni.
Èyí tá à ń dakọ̀ tá à ń fọ́ mẹ́rí.
Èyí tá à ń dárúkọ rẹ̀ tá a fọwọ́ mẹ́rí.
Ó ní kò yí àwọn èèyàn ni.
Ó ní kò yáwó èèyàn ní.
Ó ní Shehu Abdulkadir.
Ó ní Sheikh Abdulkadir.
Ó ní títóbi rẹ̀.
Títóbi rẹ̀.
Àṣà àwọn ẹni ní Iraki.
Àṣà àwọn ní Iraki.
Allah.
Allah.
Gba àwọn sàdàkọ́ ìkànnù.
Bá a bá dárúkọ rẹ̀.
Kìí ṣe nǹkan kan nǹkan táwọn ti túmọ̀ rẹ̀ nù.
Ìtumọ̀ rẹ̀ nù.
Ó ní Shehu Abdulkadir.
Sheikh Abdulkadir.
Làwòrúbitọ̀ ṣètọ́nù.
Tí wọ́n bá gbé Sàtánì jáde.
Fi hadara làwùrúbìtọ̀ ṣètọ́nù.
Tí wọ́n bá de Sàtánì.
Fi hadaratihi.
Níbi tí ó bá wà.
Tí Sheikh Abdul Qadir máa ń ṣe wáàsí lọ́wọ́.
Tí Sheikh Abdul Qadir bá ń ṣe wáàsí Bàbá àgbà Sádùn wáyé yìí náà ń sọ̀rọ̀.
Bá a fọ asádùn wáyé sì ti ń sọ̀rọ̀ yìí. Ṣé wọ́n bá rí àṣetánì dè lókun.
Tí wọ́n bá rí àṣetánì dè lókun.
Tó bá gbọ́rọ̀ Sheikh Abdul Qadir.
Tí bá gbọ́rọ̀ Sheikh Abdul Qadir.
Látàbà.
Kọ́dà yóò túbá kóhun ò ṣe ìgbẹ́rùgbọ́n rí mọ́.
Wàlàwùsù bàkàlámùhù.
Tí wọ́n bá wá de ọ̀rọ̀ rẹ̀ mọ́lẹ̀.
Tí wọ́n da ọ̀rọ̀ sọ́ba yẹ̀sùbù tí wọ́n da ọ̀rọ̀ rẹ̀.
Tí wọ́n bá wá da ọ̀rọ̀ rẹ̀.
Sérí àpáta.
Sérí àpáta.
Làzáàbà.
Kọ́dà Àpáta ló fọ̀ yányá.
àpáta náà fọ̀ yángá. Ó ní díẹ̀ làwọn fi ṣe báyìí.
Ó ní díẹ̀ làwọn
Àwọn fi gbé ikú fún Sheikh Abdul Qadir.
Fún Sheikh Abdul Qadir.
Ẹ̀kọ́ dasà lọ ó ní táwọn fi ṣe nù.
Táwọn fi ṣe nù.
Ọlọ́run wọlá ṣékù náà.
Olúwa wọlá ṣékù náà.
Bàbá Sheikh Adam tàbí kọ́ Ọlọ́run wọlá Sheikh Abdul Qadir.
Ọlọ́run wọlá Sheikh Abdul Qadir.
Ọlọ́run wọlá àwọn afá àlè gbágbá.
Ọlọ́run wọlá àwọn afá àlè gbágbá.
Ọlọ́run wọlá Sheikh Ahmada Tijani. Sheikh Adam láàṣẹ bọ̀ kankan.
Sheikh Adam ní àṣẹ bọ̀ kankan.
Kí la ní kọ́ tálá pè?
Tálá pè.
Àní kọ́lọ́run owó kúdírà rẹ̀.
Pẹ̀lú agbára rẹ̀.
Wo agbára rẹ̀ tó ṣe sílẹ̀ gbágbá.
Agbára rẹ̀ tó ṣe sílẹ̀ gbágbá.
Dákun ṣàánú èmi náà. Ọlọ́ ẹ̀bọ̀ dà mẹ́.
Ẹ̀bọ̀ wá dà níbẹ̀.
Ọlọ́run wọlá gbogbo àwọn afá ńláńlá.
Olúwa wọlá àwọn gbogbo àwọn afá ńláńlá.
Ìyá tá a torí ẹ̀ jòkó.
Ìyá tá a torí ẹ̀ jòkó.
Ọlọ́run kó kẹ́ wọn.
Olúwa mọ́tà bá
Gbogbo ẹ̀yà ẹ̀. Ìyá wa Ìyá wa Aisha.
Alájà wa Aisha. Ìyá wa Aisha.
Ọlọ́run mọ́sá kẹ́ wọn.
Olúwa bá kẹ́ wọn.
Ìyá wa Aisha.
Ìyá wa Aisha.
Ó nítàn púpọ̀.
Wọ́n nítàn púpọ̀.
Ó nítàn púpọ̀.
Wọ́n nítàn púpọ̀.
Nínú Islam.
Nínú Islam.
Obìnrin bí ọkùnrin ni.
Obìnrin bí ọkùnrin ni wọ́n.
Ó kọ́rí ni.
Ó kọ́rí ni.
Ọlọ́run bá wọlá Sayyidina Aisha.
Olúwa wọlá ìyá wa ńlá wa Aisha.
Bá wa kẹ́yà náà.
Bá wa kẹ́yà náà.
Bá wa gẹ̀yà náà.
Bá wa gẹ̀yà náà.
Ọlá tànàbí Muhammad. Ọlá ibẹ̀ jẹ́ bí Ọlọ́run. Tí wọ́n sùn re.
Wọ́n sùn re.
Gbogbo wa náà tá a jókòó náà. Àwọn tá a ti nílò Ọlọ́run kó kẹ́yà wa náà.
Gbogbo wa náà Ọlọ́run kó kẹ́yà wa náà.
Ọlọ́run mọ́sá gbàdúrà wa náà. Àlùbáríkà tànàbí Muhammad. Ọlá ibẹ̀ jẹ́ bí Ọlọ́run. N tá fi parí ẹ̀.
Tá fi parí ẹ̀.
Ibi tá a ti bẹ̀rẹ̀ náà ni.
Ibi tá a ti bẹ̀rẹ̀ náà nu.
Àti Sheikh Abdul Qadir náà lè ní.
Abdul Qadir náà ni.
Nínú àwọn kọ́ mùsùn àdúrà tí mo rí.
Nínú àwọn kọ́ mùsùn àdúrà táwọn afá wa.
Wàláhì òun náà mo ti rí tó ti rẹ̀ tó jù lọ bí àdúrà.
Àwọn náà ni àti rẹ̀ lójú wọn lọ bí àdúrà.
Nígbà tí yẹn bá ṣàdúrà téèyàn tó máa ń téèyàn ó wí má.
Nígbà tí yẹn bá ṣàdúrà tí ó
Sẹ́rí pé nǹkan kékeré kẹrin wọn. Òun láà fi parí ẹ̀.
Òun láà fi parí ẹ̀.
Allahumma.
Allahumma.
Anta.
Anta.
Anta al-alimu.
Anta al-alimu.
Bisara'irina.
Bisara'irina.
Fasliha.
Fasliha.
Wa anta al-alimu.
Wa anta al-alimu.
Bi awaijina.
Bi awaijina.
Faqdiha.
Faqdiha.
Wa anta al-alimu.
Wa anta al-alimu.
Bidhunubina.
Bidhunubina.
Faghfirha.
Faghfirha.
Wa anta al-alimu.
Wa anta al-alimu.
Bi uyubina.
Bi uyubina.
Fasturha.
Fasturha.
Àdúrà tó bá jùlọ mú wa.
Àdúrà tó bá tún jù lọ mú wá.
Ìwọ ló mọ gbogbo kọ̀kọ̀ wa.
Ìwọ ló mọ gbogbo kọ̀kọ̀ wa.
Síkírìtì síkírìtì tó pamọ́.
Gbogbo tí wọ́n ń pè láṣìírí àṣírí tó pamọ́.
Táṣìírí ẹlòmíì bá tú báyìí.
Táṣìírí ẹlòmíì bá tú.
Ó lè máa lo nǹkan kan.
Ó lè máa lo nǹkan kan.
Ó lè máa lo súra kan.
Ó lè máa lo súra kan.
Táṣìírí bá tú.
Táṣìírí bá tú.
Ọlọ́run.
Ọlọ́run.
Ọmọ gbogbo kọ̀kọ̀ ń bó ṣe burú tó.
Ọmọ gbogbo kọ̀kọ̀ náà bó ti burú tó.
Má wàá fi wá ṣẹ̀sín lójú ayé.
Má wàá fi wá ṣẹ̀sín lójú ayé.
Má ju wọn mọ̀ pé àmú nǹkan kan míì tí ọ̀dà má wọ Ọlọ́run.
Má jẹ́ wọ́n mọ̀ pé àmú nǹkan kan míì tí ò dá mọ́
Ó ní fàṣílẹ̀ àdàkùn tó ṣe ní.
Olúwa mọ́sà tó ṣe ní.
Wa anta al-alimu bi hawaijina faqdiha.
Wa anta al-alimu bi hawaijina faqdiha.
Ẹlòmíràn fẹ́ sọkú ya rẹ̀.
Ẹlòmíràn fẹ́ sọkú ya ẹ̀.
Kò ní lè jókòó bẹ́ẹ̀ ṣe jókòó yìí.
Kò ní gá kò ní nígo.
Ẹ̀lọ́ ìyá mi kú ni.
Ìyá mi kú ni.
Yóò máa tọrọ owó ká. Wọn á tún ní fún un. Kò ní rí kankan bí má fi mí sẹ̀sìn bẹ́ẹ̀ wọ́n ní ibi tó má jókòó sínú àdé oore máa wá bá mi bẹ́ẹ̀.
Jókòó náà ní kó rí máa bá mi bẹ́ẹ̀.
Wa anta al-alimu bi uyubina bi dhunubina bi dhunubina.
Dhunubina.
Ẹ̀sìn a máa di gbígbàdúrà lọ́wọ́.
Ẹ̀sìn a máa di gbígbàdúrà lọ́wọ́.
Faghfirha.
Faghfirha.
Ọlọ́mọta foríjì wọn bẹ́ẹ̀. Wa anta al-alimu bi uyubina.
Wa anta al-alimu bi uyubina.
Gbogbo àléébù wa.
Gbogbo àléébù wa.
Ìwọ ló mọ̀.
Ìwọ ló mọ̀.
Fasturha.
Fasturha.
Kọ́fà rẹ̀.
Báwa bò ó láṣìírí.
Wọlé àbíṣẹ́ àbíkọ́ ti wí.
Wọlé àbíṣẹ́ àbíkọ́ ti wí.
Àmín lẹ́ẹ̀mẹ́ta.
Àmín mẹ́ta.
Àmín lẹ́ẹ̀mẹ́ta. Àmín lẹ́ẹ̀mẹ́ta.
Àmín ya Allah.
Subhana rabbika rabbil izzati.
Amma yasifun. Salamun ala al-mursalin.